Your birthday today. Because you thank God for keeping you alive as you celebrate your birthday today. Oh, you must be successful, more than the most success. Ayálékúnlé Hasan, mo bá ẹjọ́ mo bá ẹjọ́ pé
Èmi lọ́jọ́ ìbí rẹ̀ olórí Adéwọnúọlá.
Ò ní gbọ́mọ sí, ò ní gbọ́kọ sí.
Àmín. Ayé ò ní gbé mi sí ire owó wọlé dé.
Ògo wọlé ẹsẹ̀ síwájú wọlé
o. Hi, hi, everybody.
Lọ́jọ́ ìbí rẹ̀ o, olórí Adéwọnúọlá.
Mi ò ní gbọ́kọ sí ẹ́, mi ò ní gbọ́kọ sí ẹ́, ayé ò ní gbé mi sí ire owó wọlé dé. Ògo wọlé ẹsẹ̀ síwájú wọlé ẹ̀ o. Hello, everybody. Good evening. Good evening. It's another beautiful Saturday. Eh? Eh? Ó tiwa ní tiwa. Eh?
Ló yẹ ká wá máa wí. Nígbà Jésù tó kù sí wá.
Ọpẹ́ ní f'Olúwa. Àṣekà. Kábíyèsí kábíyèsí rẹ̀, àfọpẹ́ fún Jèhófà o, tó gbà wá lọ́wọ́ ọ̀tá, àdúpẹ́ Olúwa. Adéwọnúọlá fọfà fọfà mọ́lẹ̀ pẹ̀lú agbára wọn. Hey.
Ọpẹ́ ní f'Olúwa. Ayasa tí kò jẹ́ ti dé ṣùgbọ́n ọ̀sán.
Ọpẹ́ ní f'Olúwa, ọba wa olóore, àṣekà. Kábíyèsí kábíyèsí rẹ̀, àfọpẹ́ fún Jèhófà o, tó gbà wá lọ́wọ́ ọ̀tá, àdúpẹ́ Olúwa. Eh? Adékúnlé ní Joshua o. Eh? Eh? Àti Démiládé ògo. Hello, everybody. It's your babe, it's Princess Adewonuola Hassan, and we're doing Tatafo. Eh? And we're going to be having a guest. Whoa. Ọmọ Ìkòròdú orí. Ọmọ Ẹ̀lúkú, Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Welcome, welcome on board. Welcome, Mr. Tijani. Welcome. Thanks for joining in. Grace. Yes, we are expecting a guest, a beautiful one at that. Mrs. Grace Funlola Fakokun. Hey, eh? Eh, let me dance a bit. You know me now. Eh? I want to be my body. Eh, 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 eh. Hey, Miss Grace. Hey, Miss Grace. Okay, not Mrs. Oh, Miss Grace. Miss Grace. Miss Grace Funlayo Fakokun, Miss Grace. She's gonna be joining us. Eh? It's another beautiful Saturday with I, Princess Adewonuola Hassan Ogunsoya. Eh? And we're doing Tatafo. You kuku know me. Tatafo, you know me. I'm going to be doing educative show as well. But before then, you know me now. My question Tatafo me no. Hey. Every January, eh? Eh? Speaks about me, princess, you. Eh? Aya Hassan. Adekunle mi Hassan. Ẹ jẹ́ á jó ná. I love this song. Thanks for joining me, my darling sister, Olori Temitope Adebayo. Thanks for joining us. Eh? I'm trying my own too. Adéwọnúọlá mi o. Ẹ jẹ́ á jó díẹ̀ ká tó bẹ̀rẹ̀. Eh? To be praised and honored. Eh? A kú ọdún àná. Eh? Eh? Ọdún ṣì wà lára mi o. Eh? That is why your name is forever. Eh? Àti Mi ládé ògo. To be praised and adored. Thanks so much, Mr. Kasali Ilerioluwa. Thanks for this wonderful place for me. Ah, oh, nice. Mo love orin yẹn bàjẹ́. Anytime I'm listening, I'm always like boogieing down and everything. I love you did it for my birthday, and I love, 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 love it. Yes, if you're just joining us, let me kọ́kọ́ greet the house first. Yeah, Miss Grace, Grace, what's up for me? You're joining us today. Wow, today is another beautiful one. Today is going to be explosive. Today is going to be nice, going to be jolly. And we're going to educate ourselves. Most importantly, we're going to educate ourselves. We're going to learn one or two things. And of course, you know me, I will quickly do my tatafo. Gbembi, gbembi, gbembi. Tatafo, you know, ni Ọlọ́run má jẹ́ kó ṣe mí léṣe. Tatafo ìsọnù. Anyways, thanks for joining in. I can see my olówó orí too is here. First time we have Mr. Azan. We have Ọmọọba Akingi Azan olówó orí Princess Adewonuola on the show with us. Thanks for, you have to give me stars, oh, you see. Eh? Láti jọ enjoy, you want to fún mi stars mi ó kàn wá bẹ́ẹ̀ ni mi ò sọ, please, yeah. Ẹ fún wa stars o. Gbogbo yín tá wà lórí platform yìí, ẹ fún mi stars, ẹ activate ẹ o. Mr. Azan, ẹ̀yin náà ẹ bùn mi ní, ẹ bùn mi star o, everybody ẹ bùn mi star o. Tẹ́ bá fẹ́ kémi náà máa sọ̀rọ̀ sí, èmi náà ti ń ṣakọ́ sí yìí o, èmi náà ti ní stars lórí page mi, àtẹ̀tí ní sí for over God knows how many months. But mi ò ní sọ̀rọ̀ ń pa ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ bù àwa náà star o, ẹ bù wá star o, kò ṣe business nìkan là ń ṣe o, ẹ bù wá star o. Ẹ jẹ́ quickly do my advert. Yes, Just Fabulous Princess Couture. We have so many stuffs right now. I told you, spring summer collections. I said it 2 days ago. Ó ti gbẹmú ti wà nílẹ̀. Nice, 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 lovely t-shirt. Look at this, look at this, look at what I'm wearing. This is Versace Couture. Authentic, authentic stuff. We have Valentino, we have Louis Vuitton, we have Hermes, authentic Hermes, as in genuine stuff. That is what we do. It's time for t-shirts. Like right now. Spring, summer, nice t-shirts. We have them. Oríṣiríṣi, Gucci and over. So much in stock right now. Please just DM me. And we've got your lovely, lovely bags, two bags, clutch bags, crossbody bags as well, clutches. We have your trainers, your sneakers. We have extra drills. We have lovely, lovely stuff for you. And we also have jewelry as well. Lovely bogus, you know, nǹkan tó ń rìn sí bogus jewelry fún spring summer. I mean, spring summer, yeah. So you can have them bold, lovely, lovely, lovely stuff. That is what we do. And our Instagram handle is Just Fabulous Princess Couture. Just Fabulous Princess Couture. Emma Kopo, Just Fabulous Princess Couture. I'm telling you, you will be glad you did. Just go there and see anything you fancy. And we also do personal shopping. If you just want to sit at the comfort of your homes and you don't want to just step out, we cater for you. We go out there and get you genuine stuff with affordable prices. I'm telling you, no, not say anything. We do genuine stuff, and people know me for that, you know. So please, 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 please. And you can visit us as well. Come to our shop at Princess Couture, L4 2UU Liverpool. Yes, come in and see what you want. We have lovely stuff. Why can't you just come in today and see and, you know, check it? Whatever you want, akita fún yín, ẹrù ti pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ. So kẹwàá o, ajé abúgbàjẹ o, fún princess o, ẹ ṣe o, nǹkan tí mò ń ta, ẹ wá bá mi ra nǹkan tí mò ń ta o. And anything you want to buy, just tell me, I will sort you out. 100%. Anyways, yes, like I said, if you're just joining in, this is Princess Adewonuola Hassan, and we're doing Tatafo. Before I even start, safe. Hey, these Nollywood people, they will not kill me, oh, and they will not kill me with their oríṣiríṣi, oh. Ẹ̀yin tèmi, ó jẹ́ kẹ́ mọ̀, on this show, I speak in Yoruba and as well in English. Sometimes I just slide a bit up Pidgin English. Do you know what I mean? So that I gbọ́ ya ara wa yé. Aha. Yes, so hey, ìròyìn tó kàn sí mi báyìí sí. What is happening? You see, I don't understand. It happens. Today we'll be discussing about a topic that is quite, you know me now, tó bá ti gba obìnrin, I'm kind of a feminist, you know. So tó bá ti gba obìnrin gbà mí, I'm always like, ó máa ń ṣe mí lọ́kàn bákan bákan. So we're talking about exploitation of women in workplaces. Exploitation of women in workplaces.
Nǹkan tá máa topic tá máa sọ lẹ́ni, and there's a guest that will be coming in as well to join us. And this person that is coming in, she's coming with experience. Like she had an encounter. Like seriously. You know, I told you about mine when I was working at the TV station and my boss wanted to, he made a lot of passes, but I didn't fall for it. Tó bá jẹ́ pé àwọn ẹlòmíì ni wọ́n fall fún because livelihood wọn ni, tí is either you fall or wọn ní fún ẹ lówó ẹ, wọn ní ṣe kí. So we're talking about that, and ó deep jù yẹn lọ, not just in it, ó wà ní every industry, be you banker, a TV presenter, a worker, a nurse, come to there be our movie actresses and over. Ó lọ ó very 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 bẹ́ẹ̀ yẹn, like that. Everywhere tí ọkùnrin bá wà, tí wọ́n bá head ibì kan, ó máa ń le fún obìnrin kí no matter how, even the lecturer àti student, if you have, I went through that myself when I was a student with my lecturers. So they make passes at you. And some people, they get so, so, so infatuated. They get so deep into you that tó bá even gbà fún wọn, wọ́n lè fẹlẹ̀. Wàá máa carry curse ẹ. Wàá máa carry ẹ lọ. Wàá dẹ̀ máa carry curse yẹn. Wàá dẹ̀ wọ́n mo kàwé fún kíní náà. Àwọn náà fẹ́ jẹ́ ń bẹ̀. Ṣé get? So ibo là ń lọ? Why tí kíní ṣe tó ṣe ń ṣẹlẹ̀? Everywhere ló ń ṣẹlẹ̀. Kò ṣe Nigeria nìkan. Sexual harassment and sexual abuse. It's not just only in Nigeria, it's everywhere. Even in this country, Europe, anywhere, gbogbo ẹ̀ ó wà everywhere. Àìmọye àwọn ministers, àwọn yeah, ministers, is it? MPs, yeah. Àìmọye àwọn ministers tó jẹ́ pé níbí báyìí wọ́n ti relieve wọn of their post because of their, kò jẹ́ gbogbo nǹkan tó ń ṣe harassment, tó ń harass àwọn workers tó wà lábẹ́ wọn. So they get wọ́n máa relieve wọn of their post ní ìlú yìí. But in Nigeria and some other third world country, they don't do that. Àwọn ọ̀gá yẹn ṣì máa jókòó sórí àga ń bẹ̀, wọ́n dẹ̀ ṣì máa ṣe bó ṣe wù wọ́n. Kò dẹ̀ sí nǹkan tẹ̀lé ṣe, ìsídà ó gbà àbí ó kúrò ní ìdí iṣẹ́. So we're going to be talking about that. And then èèyàn tó jẹ́ wípé ó experience it and she's ready. When I spoke to her, she's my very, very, very good sister. When I spoke to her, I was like, you know what, you don't need to show your face. We can just talk and I'll put you on and people will hear your voice, but not your face. But she said, no, why not? Why would I do that? We want to create awareness. We want people to know what's eating up in our society. Kò jẹ́ ká máa shy away from topics like that. We should come out boldly and talk about this on the table. That was why I said, you know what? That's good. Why not? I would love that. So she'll be joining us on the show this evening. Meanwhile, let me quickly say something. Lórí ọ̀rọ̀ ìlànà nǹkan tí mò ń sọ yẹn náà ni. Well, I can't say this one I want to talk about is sexual harassment. Well, it could be concession, like, oh, I don't know, but gbogbo ilẹ̀ mọ Ọdúnládé Adékọ́lá, that fine, tall guy, the Ọdúnládé Adékọ́lá and Eniola Ajao. It's not a new to me. I knew all, you know me, Tatafo, ẹ má bínú, allegedly ni o, allegedly ni o. Wọ́n ti good news, let me quickly just isolate náà. Tatafo ti pọ̀ jù lọ́mọdé. Ah, oh God, oh Princess Tatafo ìṣá, òun ló máa ń jíjà swagger mi. Tí báyìí tí ìṣe Tatafo báyìí, ara mi ò ní balẹ̀. Ẹ̀hẹ́n, jẹ́ ọkọ̀ sọ ti Blessing CEO tí mo sọ ní ìjẹta. Blessing CEO ti jáde o, àdúpẹ́ fọ́lọ́run. She's out now, she's been released. Hallelujah, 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 hallelujah. Hopefully Blessing CEO á gbọ́. Hopefully gbogbo tata, gbogbo àná la ṣe Tatafo, ó jẹ́ ká máa fọwọ́ ọpọlọ ṣe Tatafo. Nǹkan tá a bá rí ẹbí ẹ máa sọ, nítorí kò ṣe gbìyànjú la lè ṣe gbogbo ṣìkì pẹ̀lú tó ní gbé, wọ́n máa gbé wá. Àwọn míì wọ́n máa jẹ gbá, wọ́n máa nà wọ́n dáadáa, wọ́n á gbá wọn lójú tó bá rí wọn ta. So we have to be very careful what we say. You can't just talk about people negatively. So thank God Blessing CEO is back. She is back. Ó dẹ̀ ti jáde, mo ti mo trust ẹ̀, ó ti jáde. So next time, Blessing CEO, you too is a caution. Ó tí wọ́n ti caution ẹ̀, ó ti mọ̀ àwọn tó tó ṣe ṣọtí fún ẹ. Well, good luck. Mind yourself next time. So moving on to Ọdúnládé Adékọ́lá, èmi ti mọ̀ tẹ́lẹ̀ pé they've been having something to do together. Like seriously, ta ni o mọ̀? Ẹniọlá, kò sí fíìmù tí Ẹniọlá tí Ọdúnládé máa ṣe tí Ẹniọlá Àjàó ò ní feature. Ṣàṣà ni. Welcome on board, Mr. Kenny Olúbọdún.
Thanks for joining in. I can't see all, but ẹ ṣé, people just sit. Ẹ jẹ́ a ṣáà jókòó ká relax. Ká ṣe Tatafo nírọ̀lẹ́ yìí. Okay, so èmi ti mọ̀ pé Ẹniọlá Àjàó, yeah, àti Ọdúnládé, mo mọ̀ pé wọ́n ní kinní kan, mo mọ̀ pé wọ́n ti ń ṣe é. Èmi ṣe rí iṣẹ́ ìgbà kan ni mo gbé ti Yọ̀mí wá. Yọ̀mí yẹn, ìyẹn kéré. Àwọn àgbààgbà míì wọ́n wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n ń ṣe, àwọn bàbá bàbá wọn ó ti pẹ́ tán ti ń ṣe, kò yé yín, wọ́n dẹ̀ ń ṣe pamọ́ ni. Ṣe láwọn tó wà, àwọn ti sáà tá wà yìí, àwọn yẹn wọ́n tẹ̀ fi pamọ́ rárá, wọ́n kàn knack ara wọn lọ ni. Knack me àpàkò, I go knack you àpàkò. Knack, they just dey knack each other, dey knack each other àpàkò for industry. What is going on? Anyway ṣá, àwa ṣàgbọ́ Tatafo ṣàgbé wa dé orí Ẹniọlá Àjàó àti Ọdúnládé Adékọ́lá, and tó ti jẹ́ pé allegedly, ẹ má jẹ́ kó wá gbé mi o, Tatafo tí bá pé gbogbo yín sẹ̀ ní dá mi lóhùn. Allegedly, Ẹniọlá Àjàó ó sọ wípé Ọdúnládé Adékọ́lá, òun ti ṣẹ́yún fún Ọdúnládé Adékọ́lá. Please, sorry, my non-Yoruba speakers, I'm sọ English, ẹ má worry. So, but this thing I'm talking about is good to speak in my dialect, as in Yoruba language. And so that's why I'm speaking in Yoruba. Because if I spill that tea in English, that tea will not kò ní pò dáadáa. So sorry, non-Yoruba speakers. This one I want to talk about, they are Nollywood actor and actress, àwọn méjèèjì. So you can't understand, like, seriously. So àwọn tèmi là ń sọ̀rọ̀. Eh? Welcome on board, my sister, Sister Kemi Bucknor. Thanks for joining us. So, kí là ń sọ lọ́nà? Mo ní pé Ẹniọlá wá jẹ́wọ́. Ṣó ẹdùn náà, kí ló dé tó jẹ́wọ́ náà? Because mo understand. Anyway, a ṣáà gbọ́ pé Ẹniọlá jẹ́wọ́ pé òun ti ṣẹ́yún rẹpẹtẹ fún Ọdúnládé. Ó ga o, ó ga o, ẹ ṣáà mọ̀ wọ́n náà, àbí ṣé ẹ mọ̀ wọ́n ni? Ẹ mọ̀ wọ́n ni, ẹ wò wọ́n. Èmi kọ́ mo sọ o, ṣe rí nǹkan tó kọ síbẹ̀? Wọ́n ní Ọdúnládé Adékọ́lá impregnate. Èmi kọ́ ni mo kọ o, èmi kọ́ ni mo kọ́ o. Ẹniọlá Àjàó, àwa náà rí ni o. Wọ́n ní ó impregnate, àmọ́ bóyá òótọ́ ni o, bóyá ó parọ́ ni o. Bọ̀ nǹkan tá a mọ̀ ni wípé wọ́n sọ wípé Ẹniọlá sọ wípé òun ti ṣẹ́yún bíi mẹ́rin márùn-ún rẹpẹtẹ fún Adékọ́lá, Ọdúnládé Adékọ́lá, nítorí marriage ẹ̀ lòun ò ṣe, lòun ṣe ń ṣe àwọn oyún yìí fún, nítorí pé òun fẹ́ kí marriage ẹ̀ ṣì wà intact. Ṣe mọ̀ pé ọ̀gá ẹ̀ ni, òun ló mú wọ inú industry. Ó dẹ̀ dá pé nǹkan tá à ń sọ pé ó lè jẹ́ pé ó fẹ́ ṣe o, ọ̀ bóyá wọ́n harass ẹ̀ ni o, ọ̀ kò ní choice ni o, because most of the time bó ṣe máa ń rí nìyẹn. Sometimes, yeah, àwa irú àwa yìí náà ti experience ẹ̀ rí. Wọ́n máa sọ fún ẹ, tí ò bá gbà, wọ́n á fi ilé ayé sú ẹ, wọn ò ní fún ẹ ń role. Kò sí bó ṣe lè fine tó, kò sí bó ṣe lè lọ́pọlọ tó, tó ò bá ti gbà fún wọn, wọ́n máa yọ ẹ́ setting ní níṣojú ẹ. Àwọn tí wọ́n senior, wọ́n máa gbé roles fún wọn. Èmi understand o. Ṣó yẹ yín nǹkan tẹ̀mí sọ yìí? Dẹ́ ṣe rántí pé kí lorúkọ yẹn, Ẹniọlá àbí kí ló ń jẹ́ Ẹniọlá yẹn, ṣe àwọn kó single ẹ, àwọn uncle wa, uncle Ọdúnládé, àwọn yẹn ló wà married, ló níyàwó ńlé. Pẹ̀lú pé wọ́n níyàwó ńlé náà, wọ́n ṣe tún àwọn ọmọ abẹ́ wọn. Ṣe mọ̀ pé ní last year, ibi báyìí náà láti sọ ọ, ẹ gbàgbé o, ibi báyìí láti sọ lórí Tatafo wípé uncle wa, uncle tó ga tó sí gbọlẹ̀, wípé ó ní ọmọ kékeré kan báyìí, wọ́n fa igi ọmọ yẹn pupa báyìí, òun náà máa ń always wà nínú movie Mr. Ọdúnládé yìí, ó máa ń wà ní movie yẹn, tí wọ́n ní ọmọ yẹn náà ó ń date, ó ń gbanáṣí Mr. Kìnìún kan gbanáṣí ẹ̀, tó jẹ́ pé ọmọ yẹn wá jáde, ó ń ké láyéláyé, "It's not like that, he's my boss, I will never do that," he's gbẹgbẹgbẹ, tó ń sún ẹ̀, tó ń sún ẹ̀ lórí irọ́, lórí irọ́. Ẹniọlá eléyìí, wọ́n ní pé Ẹniọlá ń lọ sílé wọn. Èmi mọ̀ nǹkan tó ń ṣe àwọn movie actresses yìí. Kí ló dé pẹ̀lú àwọn actresses yìí? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Èyí ẹ láyà o. Una go collect person husband, una go snatch am, una come dey do you, una go their house, come dey do like this. Wetin dey happen gangan? Ẹ gbọ́kọ ọlọ́kọ, ẹ tún máa flaunt ẹ, ẹ tún ní effrontery, ẹ lọ sínú ilé, inú ilé ibi tí wọ́n ní pé Ẹniọlá yìí allegedly ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má lọ quote mi, ẹ má lọ tag wọn o. Allegedly lèmi sọ o, torí Blessing CEO ṣẹ̀ṣẹ̀ jáde ni o.
Ìlú kankan tẹ́yìn lè san owó ìjọ mo ṣe owó business mi ni mi ń wá o. Star yìí náà ẹ̀ fún mi. Star wà lórí kí ni mi gbà. Ọkọ mi nìkan ló fún mi star rí. Kò sẹ́ni kankan tó fún mi star. Ẹ má worry. Ẹ bù mí ní star, ó wà ń bẹ̀. You can support me by sending stars. Ẹ bù mí ní star, kémi náà máa gba star. Kí máa fi mu drink. Owó tẹ bá size tẹ bá fún mi, tẹ bá máa fi mu drink. Ẹ so that gist yẹn á lè pọ̀ dáadáa, so that má lè máa jáde once a week. Ẹ ṣe, ẹ bá stars wà ń bẹ̀, kò pọ̀. Ó bẹ̀rẹ̀ látòrí èlò, ẹ ti rí tẹ bá ti tẹ bí star yẹn, ẹ ti rí 89p. So ẹ bù Princess ní star. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀hẹ́n, going on. So wọ́n ní pé Ẹniọlá Àjàó ó máa lọ sílé àwọn Ọdúnládé. Ẹ jẹ́ mo pé Christian ìyàwó Ọdúnládé. Woman yẹn kò ní kò lo earring, kò ń kún makeup. Wàhálà níjọ́ tí mo kọ́kọ́ rí woman yẹn pé ṣé ìyàwó Ọdúnládé lélẹ̀, mi ò believe. But àwọn ọkùnrin wọ́n kọ́ ṣe kíní gan-an. Ọmọ Ọdúnládé bó ṣe fine yẹn, mi ò náà àǹtí yẹn ò fine kò yẹ yín, ẹ má quote mi ò ṣe mo ní allegedly. Àǹtí yẹn ṣe mọ̀ pé wọn ò really wọn tẹ́ bá ti àwọn ẹ ti mọ àwọn kọ́ńk ẹ̀yìn kí ló ń pe church wọn yẹn náà o, ṣé pẹ̀ntẹ́ náà, mo ti gbàgbé orúkọ church tó ń lọ. Ẹ ti mọ àwọn church tó kì í wọ earring yẹn. Àǹtí yẹn pẹ̀lú gbogbo prayer táǹtí yẹn máa ń ṣe, àǹtí yẹn máa ṣe, á máa di Ọdúnládé lámùrè ipò Olúwa o, Olúwa o, gbogbo movie tó bá ṣe, á Ọlọ́run ẹlẹ́dàá jẹ́ kó ṣe dáadáa, jẹ́ kó àǹtí yóò ráyè. Ìyá CAC, yes, CAC, thanks my sister fún mi, thanks. CAC níyàwó Ọdúnládé Adékọ́lá, gbogbo wa mọ̀. Ẹ sì mọ àwọn tó ń wọ earring yẹn, tó bá tiẹ̀ níyàwó Adékọ́lá, ẹ máa ní irọ́ ni, torí wọn tiẹ̀ fìtà wọn rárá. Ọlọ́run má pẹ̀lú, má pẹ̀lú. Ṣẹ̀bẹ̀ mi kàn sọ ní òkú yíyín gbà tọ́dúnládé bá dúró, tí àwọn ẹ̀ bá dúró, ẹ wọ́n pé ah, match, ṣe mọ̀ match yẹn wò kò ṣe kíní, but ṣe mọ̀ love is blind, kò yé yín. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, love yẹn blind, ó bo Ọdúnládé lójú, bó dẹ̀ jẹ́ Ọdúnládé náà mọ nǹkan tó ń ṣe. Ṣe láwọn ọkùnrin tó máa ń ṣèrànù yẹn, àwọn ọkùnrin ẹ notice wọn tó máa ń ṣèrànù yẹn, wọn kì í fẹ́ àwọn obìnrin tó fine sílé o, nítorí wọ́n ti mọra wọn o. Wọ́n ti mọ̀ wípé táwọn bá fẹ́ àwọn obìnrin tó fine, wọ́n bá wọn náà pànáṣì ẹ̀, báwọn náà ṣe lọ ń pànáṣì ìyàwó níyàwó àti girlfriend oríṣiríṣi. Táwọn náà bá níyàwó tó fine, wọ́n ní pé ẹni tó ń fi idà pààyàn kò kí ń fẹ́ kán gbé idà kọjá lórí òun. So máa ń mọ̀ mọ́ lọ choose àwọn tó jẹ́ pé gbogbo nǹkan tọ́lọ́run bá dá dáradára ni, ṣe get? Àwọn èèyàn tó dàbí princess báyìí, wọ́n wá lọ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ so that ọkùnrin ò ní wò wọ́n, kò yẹ. Àwọn ọmọ tó dàbí princess báyìí, àwọn tó fine yẹn, wọn kì í fẹ́ fẹ́ àwọn tó fine. So àwọn tó dàbí princess báyìí, bí mo ṣe rí lọ́mọ á gbé sílé, so that ọkùnrin mi ò ní bá wọn wò. Ṣe get kan tí mo sọ tó ti yé yín? Ẹ fún mi star náà, kí ni gbogbo ilé kémi náà bí àwọn tó ní ẹ fún mi star, ẹ fún mi star náà. Ṣé mi ò pa yín lẹ́rìí tó lálẹ́ yìí ni? Akú ọdún, akú yèdè ní aṣe púpọ̀ ẹ̀. So wọ́n ló máa lọ sílé wọn, ó máa ṣe fúrufúru gbẹ́gbẹ́, yes ma, yes ma. Nǹkan tẹ̀ tó dẹ̀ máa ń dùn yànjú nìyẹn. Àwọn tó ń ṣe yes ma sínú ilé yín, tó ń wá sílé yín wá ṣe yes ma, tó ń dú ọkọ yín, á kò sí nǹkan tó máa dú obìnrin jù yẹn lọ o. Ẹni tó máa wá sílé ẹ, yes ma, yes ma, ẹ ṣe ma, kíní kan tó lè jẹ́ pé ó ń àyè ọkọ ẹ, bó lè jẹ́ ọkọ ẹ náà lòun àyè ẹ, kò máa sí nǹkan tó dùn yàn tó yẹn o. Àwọn obìnrin a ní lọ́wọ́, àwọn obìnrin míì ní lọ́wọ́, a ní lọ́wọ́, a ní lọ́wọ́, a ní lọ́wọ́. So ẹ̀yin obìnrin ẹ má flag èmi o, ẹ jọ̀ọ́. Let's be very very careful o. Ẹ fún mi star o, èmi máa sẹ, èmi náà ti sọ́n sí yìí o, kémi náà. Wọ́n ní if you can't beat them, you join them. Ó wà ń bẹ̀ yẹn, wọ́n ti ní kí n máa gba star láti jẹ́jẹ́ tàti wà lórí Facebook. Wọ́n ṣẹ̀ṣẹ̀ recognize wa ní pẹ̀lú gbogbo wàhálà tá a ṣe láti how many years now, almost saying 12, 13 years ago. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fún wa star, wọ́n ti fún wa monetization. So anyways, tó bá ti rí wọn tó ti tẹ́tí, èmi o, èmi o, èmi o, èmi o, èmi o, èmi, ah, oh God. Ṣẹ́rí ẹ, èèyàn wá ti wà careful anyway ẹni tẹ́ máa invite sí home yín. Ṣẹ́rí ọkùnrin kankan, ọkùnrin ò lọ́rẹ̀ẹ́ ọkùnrin. Ṣó possible kọ́kọ́ mi gbéyàn wálé kó máa ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi obìnrin, àbọ̀mọ mi ò kíní kan obìnrin? Ṣó possible ni? Àwọn obìnrin ní ọmọ fira wọn lẹ̀ gan o. Wọ́n ló ń jẹ tájá tí kíní bá gbé sílẹ̀ ní ẹ tó bá gbé sílẹ̀ lólógbò máa jẹ. Why would you do that? Ṣé bá ti rí àwọn tó ń fìrì papọ̀ mọ́ yín, tí ọkọ yín tọkọ yín sọ fún yín pé ọmọ mi ni ó níbi ṣe mi mò ń train ẹ, èmi mò ń ṣe irọ́, ẹ má gbà sínú lẹ́yìn o, ẹ má gbẹ ẹni náà mọ́ra o. Àwọn ọlọ́mọ náìsì ju àǹtí ẹ ṣe wà ń dé, àǹtí kí ni kí bá yín ṣe, àǹtí mo lè help yín, àǹtí kí ló ń Ṣe weekend, irọ́ ni o. Ó ní nǹkan míì tó ń wá o. Kò ń ṣe àǹtí ló ń wá wá, àǹtí ẹ̀yìn kọ́ ló ń wá wá. Wọ́n wá wo lẹ̀ ní, wọ́n wá wo living room yín bó ṣe máa gbà wọ́n táwọn bá jókòó síbẹ̀ táwọn fẹ́rẹ̀ gẹ̀dẹ̀. So we ladies, we have to be very very careful. We have to be very careful. Ẹ wo woman yẹn pẹ̀lú gbogbo àmùrè tó ń di, ó ń de Ọdúnládé ní àmùrè àdúrà ni. Ẹ wọ́n ní ẹni alájà ó lóun ti lóyún, òun lóyún oríṣiríṣi oyún fún òun ti ṣẹ́. Báwo lẹni ọlẹ́ èyí ìwọ́n tó ì tí máa rí wọ́n wá ń ṣẹ́yún fún ẹ bẹ́ẹ̀ yẹn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ mélòó gan lọ́kọ mú ẹ gan allegedly. Ẹ má gbàgbé o, àwọn tó bá tàgẹ̀ jọ o, allegedly mo sọ o. Wọ́n ní wọ́n ti ṣẹ́yún pé àǹtí sísá yẹn ti ṣẹ́yún gan. Ẹ kí ló dé? Ọmọ mélòó lọ́lọ́run kọ fún ẹ tó wá ti ṣẹ́ gbogbo oyún yẹn? Anẹ́dẹ̀mọkùnrin wọ́n ní Ọdúnládé kò kí ń fẹ́ rí ọkùnrin mọ́ girl Ẹniọlá yẹn. Ẹ jẹ́ n ka comment náà. A woman just killed husband because she discovered her houseboy is her husband's son. Seriously? Ìyẹn nìyẹn àṣà tún gbọ́. Kó tó di pé ó di ọ̀rọ̀ pé à ń kill o, à ń murder àwọn èèyàn o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ wà very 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 careful, very careful. Wọ́n nítorí pé kí ni ikú lé ó ń yára pa ní ju ta lọ, ó ń yára pa ní ju ta lọ. Wọ́n dẹ̀ ní uncle wa yìí, kí ló dé tó jẹ́ pé àwọn ọkùnrin míì, dog in the manger ni wọ́n. Wọ́n níyàwó, wọ́n wá fẹ́ wọ̀ as side hen, side hen, wọ́n á fi ẹ́ ṣe side hen. Wọ́n tún ní fẹ́ kó, wọ́n tún ní fẹ́ rí ọkùnrin pẹ̀lú ẹ. Wọ́n ò dẹ̀ ní ẹ fẹ́ o. Wọ́n níyàwó tiwọn o, wọ́n wá fi wọ́n sẹ́gbẹ̀ẹ́, wọ́n máa fẹ́. Wọn ò dẹ̀ ní ẹ fẹ́, wọn ò dẹ̀ tún fẹ́ rí ọkùnrin pẹ̀lú ẹ. Wọ́n ní nǹkan tí Ọdúnládé, allegedly, nǹkan tí Ọdúnládé ń ṣe gangan nìyẹn sẹ́, ipe ó fún girl yẹn ní bàbá close marking. Girl Ẹniọlá yẹn kò kí ń fẹ́ kọkùnrin máa súnmọ́ rárá rárá rárá, wọ́n máa bínú ní. Wọ́n ní àwọn ló dẹ̀ máa ń bínú gan. Ẹ̀yin náà àti bó ṣe inú àwọn movies ẹ̀, bó ṣe máa ń ṣe, tó máa ṣe báyìí, tó máa ṣe báyìí, wọ́n ló máa ń bínú gan. Ìgbà yẹn láti ẹ̀ wá gbọ́ bóyá reason tí èmi ò kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, allegedly ni o, bóyá reason tí a ṣe gbọ́ pé Ẹniọlá ó wọ́n fi ṣóye yín obìnrin sóbìnrin ṣe rántí last year, ẹ rántí náà ṣe mo gbé gist yẹn, ẹ ti gbàgbé. Ẹ má bínú because mi ò kí ń regular mọ́. Iṣẹ́ ni ṣọ́ọ̀bù mi ló ń take time, mi kí ń regular mo jẹ́ kí n máa update ẹ̀yin tèmi torí gbogbo àwọn fans mi ti sá lọ tán mi, torí mi ò mọ update. Máa update, máa try once in a week kí n máa jáde so that a lè fàmọ́ra wa padà, so that gbogbo a lè jẹ́ ẹ̀jẹ̀. Ó rántí wàá ṣeré, yes. Ìyẹn ní last year tán ní pé Ẹniọlá pẹ̀lú woman kan báyìí ní UK. Ó rántí wàá ṣeré pẹ̀lú woman kan báyìí ní UK. Wọ́n ṣóyè yìí, obìnrin sóbìnrin wọ́n ń ṣe. Ìgbà tó jẹ́ pé àbájọ mi náà ṣẹ̀ṣẹ̀ wá ń rí sìn ni uncle wa kò jẹ́ kí ó ń lé ọkùnrin sá lọ́dọ̀ wọn. Ṣe wọ́n pé body no be firewood now. Nígbà tí wọ́n bá lọlé lọ báyàwó ẹ, Ẹniọlá wà wò pé gbogbo ọkùnrin ló ti lé kúrò lára mi now. Tí bá bẹ̀rẹ̀ sí í ṣe obìnrin sìn, ó ṣáà ní mọ̀. It's just like èmi lóbìnrin sìn kì í ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi o, àǹtí mi, pastor, pastor, tó rà gbọ́ pé pastor ni ẹni ṣe get ṣó yẹ yín. Mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, allegedly ni o. Wọ́n ẹ̀ṣẹ̀ release Blessing CEO ni o, ẹjọ́ tó rọ náà. So wọ́n wá sọ wípé Ẹniọlá àti obìnrin kan báyìí wọ́n ń ṣe àwẹ̀ ṣẹ̀ṣẹ̀ tán ni haram haram. Wọ́n máa ń ṣe obìnrin àti obìnrin ṣe get yẹn last year o, pé Ẹniọlá yìí, èmi náà ṣẹ̀ṣẹ̀ wá rí sìn because wọ́n sọ wípé kí lorúkọ ẹ̀, Kọ́lá kò kí ń fẹ́, Adékọ́lá ò kí ń fẹ́ kí ọkùnrin súnmọ́ Ẹniọlá rárá. I see, I see, I see. Abájọ ọmọlọ́mọ wọ́n á fi dọ̀lùdọ̀ èyá ṣé mo sọ náà. Ẹ má bínú, haram, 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 sorry, haram. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So nísìnyí, kí ló wá ṣẹlẹ̀ nísìnyí? Ṣé kí ló fa kamaka? Because nísìnyí ó wá ń dà wípé kí lorúkọ ẹ̀ ń kà, Ẹniọlá Àjàó ń kà, òun ṣẹ́yún kinní kan fún òun, ṣe kinní kan. Ṣé ìwọ tó mọ̀ pé èèyàn ní tó ń jẹ́ran ẹlẹ́ran, ẹran ẹlẹ́ran tó ń jíjẹ, òun jẹ́ran ẹlẹ́ran jẹ́ ni ẹ́? Ọkùnrin tó bá ti ń jí ẹjẹ, tó ń jí ẹjẹ jẹjẹ jẹjẹ tí ò bẹ́ sọ pé òun fẹ́ gbé ẹ sílé, ṣé ìwọ náà jẹ́ kó mọ̀ wípé bó ṣe máa 20 years bó ṣe máa wà, wọ́n lè máa lé ọkùnrin gidi lára ẹ̀, because wọ́n ní kò sí nǹkan tí Ẹniọlá fẹ́ tí ò ń ṣe fún. So wọ́n ti gbà ṣe ọkọ wọn ò dẹ̀ ní ẹ fẹ́. They are called dog in the manger lọ́ máa ń pèrú àwọn yẹn, dog in the manger. Wọn ò ní ẹ fẹ́, wọn ò fẹ́ fi ẹ́ lẹ̀. Ọkùnrin kan ò fẹ́ ọkùnrin kankan pẹ̀lú ẹ̀. Àwọn obìnrin, ẹ jẹ́ ká yára wá ń brain.
Ẹ jẹ́ ká yára wá brain. Ọkùnrin tẹ́ bá ti fẹ́ra yín, tó bá jẹ́ pé kíní wá ń bí, ṣó fẹ́ fẹ́ mi àbó ò fẹ́ mi? Because àtúgbọ́ wípé nítorí wọ́n wò ó pé Ẹniọlá, báwo ni ló ṣe máa ṣẹ́yún fún Adéọlá Adékọ́lá, Ọdúnládé Adékọ́lá? Wáyé tó ṣe máa ṣẹ́yún? Ṣé wò ó fẹ́ dí àbí báwo? Bóyá kò like married, because kí ló gbé ẹ dọ́dọ̀ married man? Ìgbà tó bá like married man, kí ló gbé ẹ débẹ̀? So wọ́n wá ní pé Ọdúnládé Adékọ́lá ò like kó máa lo CD, kò yé yín, ipò kan ló like ṣe ẹ get aráàmù. Ẹjọ́ àìṣeparí àwẹ̀ ni o, àìṣeparí àwẹ̀ ni pé nǹkan tó ṣe ń lóyún nìyẹn. Ẹ ṣó possible? Ṣó dá bẹ́ẹ̀? Ìgbà tó ní tó fẹ́fẹ́ sílé, wàá dẹ̀ lo ìbò ìdáàbòbò láti máa dáàbòbò. Èwo ní kẹ́dẹ̀ máa wá ṣe é directly bẹ́ẹ̀ yẹn, kó wá di pé ọmọ ọlọ́mọ ó ṣẹ́yún mẹ́rin márùn fún yín? Uncle Ọdúnládé Adékọ́lá, kí ló ṣẹlẹ̀ gangan náà? Àǹtí Ẹniọlá, ẹ̀yin náà dẹ̀ ti kọ́gbọ́n sìn. Ẹ jẹ́ sọ fún yín, ó láwọn ọkùnrin míì wọ́n lè fìyàwó wọn lẹ̀ o, wọn ò ní fìyàwó wọn lẹ̀, wọn ò ní fìyàwó wọn lẹ̀. So ẹ jẹ́ ayára one brain. Òun ni mo ní kí n sáré ṣe Tatafo àwọn yẹn. So meanwhile, topic fún discussion lénìí, mo ti sọ, ẹ má bẹ̀rẹ̀ mo pé mi wá last week. So lẹ́nìí yìí, àwọn ọkùnrin tí wọ́n máa ń fi tipá ní nǹkan bá obìnrin ṣe ní àtàrí wípé wọ́n fẹ́ fún wọn níṣẹ́, wọ́n fẹ́ kàn ṣe nǹkan, kò sí choice, ò ní choice. Tó bá fẹ́ ṣẹ́ yẹn, mo láti débẹ̀. Tó bá fẹ́ pass, mo láti débẹ̀. Tó bá fẹ́ roll, mo láti débẹ̀. Tó bá fẹ́ kí n promote ẹ, mo láti débẹ̀. So kí ló dé? Why tí society wa ṣe rí bẹ́ẹ̀? Kò ń ṣe mo sọ lẹ́ẹ̀kan, mo ní it's not our society alone. Right now, we're going to be diving into the topic of today. Tatafo gossip kìíní yẹn, ìyẹn ti by the side. So, and I've got a guest, so I'll be bringing her in shortly. Before then, let me quickly say one thing. You know what? It takes two to tango. Yeah. And kò sí bá ṣe lè sọ, yeah, situation of Nigeria bá ṣe wà, generally mentality wa, kò irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ń bíbáyìí kéèyàn fẹ́ fún ẹ níṣẹ́ kó wá máa ní pé òun fẹ́ bẹ́ẹ̀ ní nǹkan ṣe pọ̀, kò possible. Wọn ń gbà irú bíbáyìí, wọn abroad wọn ń gba gbogbo nǹkan bẹ́ẹ̀. Nàìjíríà ni wọ́n ti ó ti jẹ wọ́n, ó ti jẹ ní sínú ayé wọn, ó ti jẹ fún wọn tó jẹ́ pé wọ́n máa sọ ni wọn kì í fi ń bò rárá. A dẹ̀ ti rí oríṣiríṣi documentaries tó jẹ́ pé àwọn undercover kíní, wọ́n máa lọ, wọ́n máa fi kámẹ́rà sára, wọ́n máa lọ sínú àwọn companies yẹn, wọ́n á pretend bẹ́ẹ̀ ni pé workers làwọn, wọ́n á wá máa record gbogbo atrocity, gbogbo nǹkan tí àwọn people yẹn máa ń ṣe, wọ́n á record ẹ̀, wọ́n á jáde, wọ́n á wò, wọ́n analyze, wọ́n á evaluate, wọ́n pé okay, báwo la ṣe lè ṣe. So now, right now, I'll be bringing someone in. She's been through that. I told you she went through that, and she's ready to share her experience with us all. So I'm going to bring her in. Her name is Miss Grace Funlayo Fakanku. Let me request accept. Bringing her in, we will start the topic for today. I'm trying to bring you in. I don't know if you're still here. I invited you. I don't know.
Hello, Mama. Good afternoon. Good evening.
Hello, how are you today?
I'm fine.
Okay, it's good to have you on our show today. This is your first time. Do you want to say hello to our who's at home?
Yes. Hello, everyone. Good evening. How are you guys? I hope you're enjoying your evening. You're enjoying your evening.
Okay. How was your Salah? How was your Salah?
I'm still on a fun trip.
On a fun trip. Wow, lucky you though. Seriously. Ah, that's good. That's good.
Yes, I'm in Akure now. So
Oh, that's true. That's true. Anyways, if you're just joining in, this is Tatafo, and we're doing hot topics.
yeah.
And today, I've got someone in the house with us, someone very nice, special sister of mine That is willing to talk to us. She's been through it. She's encountered a lot of stuff like that. So she wants to come out and tell us. We'll hear from the horse's mouth. Kò ṣe wípé wọ́n sọ pé show yìí ẹni tó ṣẹlẹ̀ sí already láti tẹ̀sán. Èmi náà ti sọ tèmi, but kò dàbí wípé ká réyàn neutral person kó wá kó dẹ̀ wá sọ. So today, like we said, we're talking about exploitation of women in workplaces, like modern day slavery in disguise. So,
I want to start from the last night. I was on Daddy Freeze's live.
oh, okay.
So then they were talking about bankers, the sexual harassment they go through at their place of. I hope you can hear me.
Yeah, I could. Yeah, clearly.
Oh, yeah, exactly. So somebody now said that there are some time tó ń ṣe marketing by around 2006, 2007 and all of that. Bó ṣe máa ní pé gbogbo wọn lọ make sure pọ́n meet targets wọn, ṣé you understand?
Oh, of course. I know.
That is, they must ensure they meet their target, and it doesn't, they don't even want to care how you get it done.
I know. They don't care what you care. You have to this.
They don't care. They don't want to know.
Yeah.
Their own is for you to just go out there, look for a big account and get it done.
They don't care how you get the accounts.
Yeah, do you understand?
They don't care what you do to get the accounts.
They don't care. They don't want to know. Yeah.
All they care about is you getting the job done. Okay. So I
I don't know if it's it. Sorry, hold on.
can hear you. Meanwhile, 75% of women experience sexual harassment at workplaces. Like I said, it varies.
Yeah.
Let's take it from foundation. Hold on. Like we said, we spoke about foundation. Why men think they have power.
Yes.
Why men think they have the authority. They think because they
I'm sorry about that. Someone came to interrupt me now, so it's gone.
are okay.
So I can just my gist in peace.
Please tell
Sorry for interrupting you.
that person not to interrupt you. Okay?
Yeah,
Because this
so in my own, we cannot talk about the workplace without touching down on the foundation, like you said.
yeah.
Majority àwọn ọkùnrin Naija wọn ò lẹ́kọ̀ọ́.
Ah, ọkọ mi wà lórí platform.
They were, yes.
Majority ọkùnrin Nàìjíríà ò lẹ́kọ̀ọ́ báwo? Èmi ò sọ ọ́, ọkọ mi wà lórí platform.
Majority, Daddy, apologies to you.
I'm just joking. Go ahead. Why did you say that?
They were not, most of them were not well raised.
Why did you say majority of ọkùnrin ò lẹ́kọ̀ọ́?
Most of them were not, most of them are not well raised.
You say that?
We are from a misogynistic environment where the boy child is treated with laxity hands and the female is receives all the attention.
Yeah. Yeah.
Can you understand? So, and this
Wọ́n ti fi kíní yẹn sí a boy child lára. Wípé wọ́n ti jẹ́ ọkùnrin, ó ti ní power.
exactly.
For the fact that pé even gan tí ìyá obìnrin bá lóyún, most of the time, ẹ jẹ́ bá pààrọ̀, àwọn ọkùnrin fẹ́ kí àwọn obìnrin máa bí ọkùnrin. Inú wọn máa ń dùn, inú wọn máa ń dùn from birth.
Ẹ ti gbà. Ìdùn ọmọ máa ń dùn yàtọ̀.
Inú wọn máa ń dùn yàtọ̀ wípé wọ́n fẹ́ bí ọkùnrin. So láti inú oyún láti ní privilege yẹn, láti ní protection yẹn, láti ní power yẹn, báwọn ní power yẹn láti máa ṣe nǹkan tó bá wù àwọn lórí obìnrin.
Nǹkan tó bá wù wọ́n. So, and the society enables it. There was up to, I think, up to this year, anyway, this year it has been very, very, this statement, it's men's world. What I put it were reduced because of feminism, right?
Okay. Yeah.
Yeah, and it's still men's world. Tabanika solo, kasobo, it's still men's world. I'm going to talk about my own experience, though it's not at workplace, but as a young child, though I've had series of experiences. There was a time when I was in school, I was in 100 level.
Okay.
Even my mates, my schoolmates, some video, they can testify to what I'm about to say. So we were in class, and I just stood up to answer question.
Oh.
Mo kàn dìde lásán pé me answer question no say nǹkan tó ń kọ́ wa ó yé wa o. That was how the man was like, after this lesson, see me in my office. For yes, what for? So mo ní okay sir, but mi sọ̀rọ̀. So after that, I went to my house. Then the following day, my course, when I got to school, the course rep said, "Ah, Mr. Lagbaja is asking after you pé àwọn ní kó wá rí àwọn ní ọ́fíìsì àwọn lánàá ó wá."
Mi ṣáà lọ. It got so serious to the point that a wá ṣe test. The man refused to mark the entire class's test because I refused to see. Yes.
To sleep with you.
So that my mate would, yes. So that my mate would mount the pressure on me. Pé sórí ẹ̀ ò pé ni. I'm telling you.
Hold on. Sorry, I'm sorry, sorry, please. So gbogbo àwọn ọmọ class mọ̀ pé lecturer yẹn fẹ́ ní nǹkan àjọṣe pẹ̀lú ẹ̀.
No, pé lecturer yín àfi tóun bá rí mi.
I thought that yeah.
That was what he said.
Okay.
Ẹ pé kọ́ kí gbogbo wọn fún mi ní script wọn kí n mú wá sọ́fíìsì òun. Why?
Okay.
Why me? Kò lámọ́lẹ̀ bẹ́ẹ̀, but all of them know as e dey go, but they no go talk pé na like that.
All right, I get.
So mo ṣáà yarí, it was so serious, the pressure was much that I had to go and see one of my their family member ṣá, tó táwọn náà jẹ́ lecturer, tó wá jọ̀rẹ́ máa yẹn, pé kán jọ kán bá mi bẹ̀ wọ́n pé I no fit do this thing.
Okay.
I was young, I was just 18, barely 18 at the time. Pé kán jọ nítorí Ọlọ́run pé ẹ
Barely 18. Barely 18 fáwọn ọkùnrin wa ní Nàìjíríà, ó ti ráìdì. Kí ló ń jẹ́ barely 18? Ó dẹ̀ ń lọ long thing. Long thing.
I was like, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o, na big I big. Age no dey. Age no dey o. Mo kàn tóbi ni, kò sí nǹkan kan o. So it was not my uncle that begged him pé kó má bínú, kíní kan, that he will find another girl for him. Till date, they need whenever the man sees me on Facebook, he will send me a message. "Hey, one more, you want more?" I'm telling you, and that is just one. Then there's another one I also faced in school too. So there was this man that was so hell bent on sleeping with me. He was hell bent on it.
He was a lecturer.
People knew he was also a lecturer.
He was a lecturer.
Yes, he was a lecturer. And he was like, do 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 do, tí mi bá ti ṣe o, mi ní pass course òun. And he's very serious.
Oh,
Ó sì máa ń ṣe fún àwọn èèyàn.
no, they are always very serious. That's what I know.
Ó ti máa ń ṣe fún àwọn èèyàn. Ó ti máa ń ṣe fún àwọn èèyàn tẹ́lẹ̀ tó jẹ́ pé gbogbo wọn tó bá ti bẹ́ẹ̀ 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 tí ò gbà, they have no choice. Àtàwọn ìyàwó ilé.
Of course.
I'm telling you.
Ṣé n sọ fún bí sáré chipping eléyìí?
Because you know some of us are married.
Bó ṣe sọ̀rọ̀ sí, ó mú mi rántí nígbà tí mo wà ní uni. Yeah. Ó ní lecturer kan tó jẹ́ pé tó bá fẹ́ pass, á sọ fún ẹni pé course òun yìí, tí tó o bá ṣe nǹkan tóun ní kò ṣe, ó máa fail ẹ̀.
Yeah.
Ibi tó tún wá ṣe é dé, ó máa ní kó lọ fowó gba hotel ìwọ fúnra rẹ̀ as a student. Bẹ́ẹ̀ ni, owó ẹ fúnra rẹ̀ ló máa fi gba hotel níjẹ̀bú-Òde.
Owó mi.
Ó máa lọ sí Ìjẹ̀bú-Òde, ó máa lọ gba hotel, wàá lọ dúró de lecturer ẹ ní hotel, wàá wà bẹ́ẹ̀ títí tó máa fi wá bá ẹ.
Ọmọ. Máa yìí náà máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni, owó ẹ̀ ló máa fi lọ gba hotel, ló máa fi ṣe, á wá ṣe nǹkan tó máa wá ṣe, tó bá wá ṣe nǹkan tó máa ṣe tán, ló máa wá pass ẹ̀. Yes,
But that's not fair. That is wickedness.
that's why we're saying this.
If a lady wants to sleep with you, she will sleep with you. You don't have to mount pressure.
I'm telling you, so you can imagine pressure tó fi sí àwọn ọmọbìnrin lórí.
You don't.
Ẹjẹ́ àbẹ̀rẹ̀ látòrí school, látòrí university, àwọn ọmọbìnrin tó wà ní university tí ojú yín wò, àwọn míì gan wọ́n end up láti fẹ́ àwọn lecturers yẹn nítorí pé kí ni, wọ́n ti bẹ̀rẹ̀ sí bá wọn ní àṣepọ̀.
Yeah. Of course.
Ni wọ́n láti fi boyfriend yẹn lẹ̀ because wọ́n fẹ́ pass. Wọ́n láti máa lọ máa bá lecturer yẹn because tó bá bá lecturer ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n máa fail wọn. Ta ló fẹ́ kọ́ mọ́ kóun máa ní carry over, kóun máa ní carry over? Kò fẹ́, kò sí.
Kò sí.
So wọn ò ní choice. Wọ́n máa wá ní relationship pẹ̀lú àwọn lecturers yẹn títí tó máa fi lóyún. Ẹ̀yin àwọn Yorùbá ní máa dó ẹkún, máa dó mi nìṣó, òpin egbò orí ni.
Ṣé rí ọ̀rọ̀ àwọn lecturers yìí nìkan kọ́ ni problem.
Kò wù wọ́n láti fẹ́ lecturer bọ̀ nítorí amount of pressure tí wọ́n fi sí wọn lórí.
Exactly.
Pé tó o bá bá mi ní àjọṣepọ̀, o ò ní pass course.
Okay. Mo ní mo lọ.
Wọ́n wá force wọn sínú relationship. That's sexual harassment and abuse.
There's an unfortunate incident that happened when I was in secondary school. So this my yeah, when I was in secondary school, ọmọ ìkan lára àwọn mates mi was impregnated by our teacher, one of our teachers.
Second, what?
Yes.
Teacher, Ó impregnate ọmọ secondary school.
I'm telling you, the class teacher.
Ọmọ tó ń kọ́. Wow, that is
The class teacher impregnated. Yeah. So, and rather than press charges, they just asked him if he was ready. He said he loved the girl and all of that. So, okay, fine. Ó lè máa mú lọ. But you ṣe wọ́n.
Ẹ dúró náà, ẹ dúró náà, jẹ́ ẹ dúró náà, ẹ dúró náà. Ẹ jọ̀ọ́, yẹ̀ wò lẹ́ ń sọ yìí. Lẹ́yìn teacher ó fún ọmọ school lóyún, ọmọ secondary school lóyún, ọwọ́ àbí ọkọ gbé lọ sí police station.
I'm talking, Kini, I'm talking about 2007, 2008.
What? Ọwọ́ àbí teacher yẹn pé ṣó fẹ́ fẹ́ ni wọn kò fẹ́.
Yes, now.
Wọn gbé lọ police station kó fèsì ilé ẹjọ́. Ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n sì social media.
Princess,
That is why you see this social media good, well, àwọn nǹkan dáadáa náà ń jáde ńbẹ̀. Awareness number one. Ká ní tẹ́ irú nǹkan bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀ nísìnyí, wọ́n máa gbé sórí social media, everybody máa throw ẹ̀, ojú máa tì wọ́n, àbí?
Mama, Sherry, our environment, our society enabled a lot of bullshit. Sorry to use that word.
No, it's okay. I
It encouraged a lot of nonsense. I'm telling you. And for a young girl of 14, 15, come out, okay, is in love with the teacher. It's normal because a teenager's feelings, ó máa ń lọ bọ̀ ní bí network, which is actually not normal. You know, that time like bẹ̀rẹ̀ sí ń ka Harley Quinn series and all these romance.
love brain. You know what? Do you know what? According to research, wọ́n ní pé àwọn obìnrin yá títí tá a máa fi tó bí 21, brain wa ṣì ń develop. Àìtí lè make decision, right decision.
Thank you.
But àwọn èèyàn torí body wa bá ṣe máa ń tètè ń grow, wọ́n máa ní ó ti dàgbà tí bàbá develop.
They took advantage of us. So, and they now said, okay, ọmọ tó ẹ pọ́rí ẹ̀ ò tí pé. You said you are in love with the girl and the girl is in love with you. Kí lọ́mọ 15 years mọ̀ nípa love?
Ó jẹ́ kí bàbá ẹrù tí ó jẹ́ kó lu bẹ́ẹ̀dì kó rù dé police station.
Ẹ dẹ̀ gbà kó fẹ́ sílé. Ó ti bímọ mẹ́ta, like I think three or four kids now. Whenever I see the girl, I'm always saddened because ọmọ yẹn ò ṣe kò ṣe sísí kò, right from
The guy actually robbed her of her youth.
of a childhood, yes, from childhood to motherhood. That is wickedness.
That is really pathetic. I don't understand.
That's
I don't understand. I don't. To be sincere, this what you've just said is quite alarming. I don't know. I don't know. I'm just taken aback because for such man, that teacher to teacher impregnate student. Wọ́n ọ̀dẹ̀ gbé lọ police station.
Níbo?
Ha.
Ó ṣe ẹyọ kan gan.
Nǹkan tá à ń sọ ni wọ́n máa fọwọ́ bò mọ́lẹ̀ ni.
Ó kò ṣe ẹyọ kan gan.
Nǹkan tó ń ṣẹlẹ̀ kò lè stop.
Because I
Kò lè stop.
said the girl to kò lè stop. He can't. He can. It's sad. It's very, very sad. And it's so worse that bí mo ṣe wà yìí, I don't go to see pastors and all these spiritual leaders.
Okay. Tí àwọn pásítọ̀ yẹn, tí àwọn pásítọ̀ yẹn, táwọn yẹn, I don't like talking about men of God. You know what I mean?
No, I'm just saying that,
But hold on, but hold on. We need to talk. What a man gotta do, what a man's gotta do. Do you know what I mean? We need to talk.
yeah,
This is what we want to make our special awareness. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mọ̀. Àìmọye pastors tó ti da ilé rú. Àìmọye pastors àwọn couple ti kó ẹjọ́ lọ bá.
Dada.
Èmi mọ àwọn couple kan tó gbé ẹjọ́ lọ bá olùṣọ́. Olùṣọ́ ni wọ́n ní kó bá wọn dá ẹjọ́. Olùṣọ́ end up láti fẹ́ ẹni ìyàwó ẹni bíi counselor ṣàmọ̀ relationship ọkọ àti ìyàwó ẹni tí mo sọ, ìyàwó ẹni tí mo mọ̀ dáadáa ni. Òun àti ìyàwó ẹ̀ ní wàhálà. Wọ́n lè lọ sí church, lọ bá olùṣọ́ kí olùṣọ́ bá wọn parí ìjà. Olùṣọ́ wá sọ fún ìyàwó pé ó máa ṣe kí ló máa ń pè, ó máa lọ sí abẹ́ ààbò, ó máa wà ní church, ó máa wà ní church, ó máa wà ní church for one week láti gbàdúrà fún àwọn ayé ni wọ́n ń ṣe wọ́n, àwọn ayé ló fẹ́ darí wọn rú.
Ìyá sí mímọ́. Abo. Abo.
So ìyàwó máa wà ní church, ó máa gbàwẹ̀, ó máa wà ní church ní ó máa wà ní premises church for 7 days.
Wow.
Within that 7 days, olùṣọ́ ti ń fẹ́ ó ti ń fẹ́ ìyàwó ẹni tá à ń sọ yìí.
Iná.
Bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ mẹ́ta lolùṣọ́ tó ti bí ọmọ mẹ́ta fólùṣọ́.
Olùṣọ́ dẹ̀ ti níyàwó márùn-ún ní UK yìí. Olùṣọ́ níyàwó márùn-ún already. Ó ń fẹ́ wọn káàkiri. Ẹni tá à ń sọ yìí, òun àtọkọ ẹ̀ jà ni o, ni wọ́n lọ gbé lọ bá olùṣọ́ o, kó olùṣọ́ parí ìjà o. Olùṣọ́ parí ìjà lórí bẹ́ẹ̀dì o.
Wow.
Wọ́n tá à ń sọ.
There was only rumor kan náà bẹ́ẹ̀ yẹn. Kò ṣe rumor though.
Eléyìí kò ṣe nǹkan tí mo ń sọ yìí, ó ṣẹlẹ̀ ní
There is a eléyìí náà ó ṣe rumor. Pastor wá sílé wọn. Ó wá ṣe program. Ó ní pé kán ṣe video after video. Àwọn ilé bóyá I think it's a room apartment. So the husband decided to sleep on the floor just to honor the pastor.
Sí.
Ìgbà tó fi máa dòru, yeah, ìgbà tó fi máa dòru, ó kàn tají ni. He heard them moaning, the wife and the pastor on his bed.
In the man's house.
Yes, I would tag you to that post. They were there. They came on a live program like this. They brought themselves there. It was a show of shame. It was a show of shame for the woman because the husband insists that out of five children, tó bí pé mẹ́rin ti pastor ni. I'm telling you.
Ah, Ọlọ́run má má jẹ́ àrí nǹkan tó máa mú wa o, tó máa mú wa tá máa lọ, tá máa lọ. Because do you know what? Now kò wá tiẹ̀ dàbí ẹni pé kò dàbí bí, oh God, kọ́lọ̀ ń ṣàánú wa ká má rí wàhálà tó máa gbé wa máa lọ tójú bọlé ilé káàkiri.
Àmì.
Àti láti tójú bọlé, kí wọ́n máa tójú bọlé káàkiri is another thing. Kọ́lọ̀ ń kó ṣàánú wa.
It is oh, it is oh, it is oh.
I don't know. I don't know.
You go to church. You go to church and your pastor, normally it's not for you to have at least a healthy relationship with your pastor. And before you know it, the pastor will start asking you out, asking you. It's happened. That is what I've seen personally. Not once, not twice, not four times.
And do you know one thing about us women? Me, you know me, I say it as it is. I'm always hitting the nail. That's me. You see some women, us women, some of us women, mi ò mọ nǹkan tó ṣe wá. Àwọn ẹlòmíì tó bá wúkọ́ báyìí, wọ́n máa pe pastor. Tí wọ́n bá lálàá báyìí, wọ́n máa pe pastor. Tí wọ́n bá lọ toilet, wọ́n máa pe pastor. Tí wọ́n bá fẹsẹ̀ kọ, wọ́n máa pe pastor. Mi ò ní kẹ́ máa pe pastor o, mo ní pé pastor ò dá láti pè fàdúrà o. But ẹ jẹ́ àrọra. Ṣẹ́rí, àwọn ẹlòmíì wọ́n respect pastor ju ọkọ lé wọn lọ.
I'm telling you.
Wọ́n take pastor ní high esteem. Mi ní kẹ́ má take pastor ní high esteem, but ẹ lè ever respect pastor over ọkọ lé yín. It is written in the Bible. Lẹ́yìn Ọlọ́run, àwọn òbí yín, ọkọ yín, àwọn obìnrin míì wọ́n gbé pásítọ̀ lórí ju ọkọ lé wọn lọ.
Exactly. Ọkọ ló kù. Yes, that's true.
Daddy, daddy, daddy. Ọkọ lé wọn, wọn ò lè pé ń daddy. Tí ọkọ lé wọn bá ń bọ̀, wọn ò lè ṣe kí ni wọ́n lọ sílé pásítọ̀ láti àárọ̀ bá kúrò ní church.
Wọ́n á dáná.
Church kọ́ lọ gbóúnjẹ fọ́kọ wọn nílé. After church, wọ́n á gbọ̀nà lé pásítọ̀ lọ, wọ́n á lọ bá pásítọ̀ lọ, wọ́n á bá ṣóúnjẹ, wọ́n bá ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ẹ ní ọkọ yín, ìgbà ó ní pásítọ̀ ò ní kì í mọ́lẹ̀. So we keep saying that àwọn ọkùnrin, nígbà míì àwọn obìnrin kan máa ń fi àyè lẹ̀ fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
You're making sense.
There are some women tó máa ń throw ara wọn, they throw themselves at people.
Princess, most of àwọn obìnrin, sometimes obìnrin fúnra wọn gan máa ń send wrong signal.
That's what I'm saying. That is what I'm trying to say.
When you don't know, when you don't, you should be clear. We should be clear about your position. There's a way you can be verbal, you can be clear without even being verbal.
Of course.
And people will know that this is a no-go area.
It is. It is not. It's not.
But today you are giving green lights, tomorrow you are withdrawing, then you are giving another green light.
Yeah.
Before you know it, the person will not even be able to know. There are people that, okay, I've been in a situation whereby the guy raped me. And yes.
Raped you. Sorry.
So you now,
So what happened? How did he rape you? What brought about the rape?
okay. So I went somewhere with a friend. I went somewhere with a friend. I mean, his house with a friend. He's a friend of a friend. So when we got there, we were talking and, boys things, music and all that. We started talking about music and all that. And we were drinking. So, and mo like kí n máa mu nǹkan gan nígbà yẹn.
O like máa ṣe kí ni? O like?
Kí n máa mu nǹkan. I dey like drink.
Okay, drink. How you
So we were drinking. It was alcohol, yeah. So we were drinking and I was a bit tipsy.
Okay.
So we were still talking and he was touching me. I was like, "Stop touching. I don't want this." Here you get. Then he started touching me and all that, in inappropriate places. So luckily for me, I was able to, like, record it on my phone, like the voice on my phone. Yeah.
Why did you tell yourself, I'm sorry for what happened to you, but I just want to be the devil's advocate.
Because I know I was tipsy.
Sorry. When you knew it was touching you at the wrong places, why did you take yourself away from the situation and say, you know what, I'm leaving. Can I leave? Or were you under pressure? Or were you under some, I don't know, some,
I was already tipsy. I was tipsy.
you were tipsy, you were drunk.
Yes, I was tipsy. Yes. And if anybody knows me, normally I'm always in my phone. It's either I'm making videos or I'm making audio because I love to hear my voice. So luckily, my one of my tabs, my sound tabs, was still there. So it was capturing it, and all of a sudden it was like, "Show record mini, show record mini, back, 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 back." Sure you get.
Oh no, eh?
Yeah. Yes. Then he had his way.
Sorry.
Then he had his So that is not even where I'm going. So when I left the place and I went to his big brother. So I told the brother that this is what happened. Then I played the voice, the sound, this thing. And when he called him, he was like, "And now Shomalo enjoy any." Like, oh, that òun find it attractive when a woman is being like, restraining and all that. I'm like, there's nothing between us. Ah, fair and sorrow. Sure, you get that they talk. So why would you assume? Why would you assume that I would like it? So, okay, how do you explain beating me?
Beat you. And you didn't take it to the authority.
Yeah,
You didn't take it to, you didn't report the case.
I did.
So, okay.
But at the end of the day, I was told to just forget it. Pé kò ní ṣẹlẹ̀ mọ́, pé ṣé mọ̀ pé ó ti yó, it was kíní kan kíní kan.
Sorry, I'm sorry. Sorry you went through that.
I don't want to mention name, and it was a woman.
It was a woman. Ṣé rí nǹkan tí reason tí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn pé ta ló sọ wípé kó pa iná case yẹn? Obìnrin ló sọ fún ẹ wípé kó pa iná case when you were raped. Wọ́n rape ẹ, wọ́n dẹ̀ tún ní kó pa iná case yẹn.
Ah,
Ṣé rí nǹkan tá à ń sọ? Àwọn obìnrin lọ̀tá obìnrin.
kò ṣe ẹnìkan o, there was a time when I was still married, my ex beat me up, blue black, and I took the case up. I went to FIDA. Do you believe that there was after they really tried though, they rallied around and all of that. So after then, some of the barristers came to meet me and they were like, "Wo, ó jẹ́ padà, ilé ọkọ lèmi náà wà."
Ṣé rí nǹkan tá à ń sọ? Ah, Nigeria.
I was shocked. So, this sexual harassment thing, it's a
I'm sorry to hear your case. I'm really sorry to hear what happened to you. I'm really sorry. And you're very bold. I give it to you, my sister, for coming out and sharing this painful experience, because I do not wish it on anybody to be raped and beaten.
Thank you. It's crazy.
And you're here sharing this with us, my sister. I don't know. I give it to you. You are so bold.
Thank you, ma.
Oh my God.
Our society is so, so crazy. Ó wá di pé, ẹ mọ̀, ibi society dey online la kàn ti máa ń rí all this rape, this thing, rape advocacy and àti tó bá jẹ́ ọmọdé ló fi máa ta wá lára. People don't really take it seriously anymore.
Because I saw the norm.
It's not like they see it as a normal thing.
That is not normal thing.
Ọmọ
Like ọkùnrin rape obìnrin, àyà obìnrin máa máa já láti lọ report. Why should that be?
wọ́n máa ní wọ́n ní ṣẹ̀ṣẹ̀ ń bẹ wọ́n ní ṣẹ̀ṣẹ̀ wọ́n ní ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni. That is why there are housewives that are being raped by their husbands, but they cannot talk.
Ẹ tẹ̀ fi housewife tó rape by husband. Ṣebí husband, it's wrong. You understand? My sister, it is wrong. Ẹ tẹ̀ fi yẹn lẹ̀, ṣebí ọkọ ẹ̀ ló rape ẹ̀. Ẹ fi yẹn lẹ̀.
Yes.
It's wrong. I'm not saying it's right because I'm a feminist. I'm not saying it's right. But I'm saying that someone tí o mọ̀ rí, look at you for an example. You are an example. Oh, money, and he had his way with you. Wọ́n dẹ̀ ní kó pa, wọ́n dẹ̀ wá bá ẹ, wọ́n lọ report fún authority, authority náà lọ ní kò bò mọ́lẹ̀. Okay, wọ́n sọ fún mi, Signal wo ló send sí àwọn èèyàn? Message wo ló pass across? Báwo ló ṣe fẹ́ kí àwọn vulnerable, àwọn ọmọ kékeré tí ò tó rù wọ ìgan, tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀ sí wọn, láti lọ sí police station or láti lọ report? Sorry, we lost Fumi. If you are just joining us, this is Tatafo with I, Princess Adewonuola Hassan, and we're doing hot topics. We're doing oh God, this I don't know. Oh God, I don't know. I don't know. Oh God, we've just heard from Fumi. She was raped. You heard that she was raped, and she went to the authority, the so-called people that were supposed to protect wa. Wọ́n sọ fún wípé kó má report. Wọ́n ní obìnrin gan ló sọ fún wípé, ah, má lọ report fọlọ́pàá. I'm going to add you again. I'm going to add her again so that you can continue. Ẹni yìí life ex òun ló sọ jáde yìí. Ó ní wọ́n rape òun. It takes somebody to come out and say èèyàn rape òun. And ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tá bá rí anybody tó ń go through gbogbo kínní, ẹ má keep quiet. Social media ti wà nísìnyí. Ẹ gbé síta, àwọn èèyàn máa gbé, Gistlover máa gbé, gbogbo platform máa gbé, a máa put ẹni náà to shame. I'm putting you back on, my sister. If you're just joining us, this is Tatafo.com and I'm with Grace Fumi.
Sorry, it was the network.
No. It's okay.
Okay.
You were saying something before.
Yeah, women, I don't know. Women are women enemy. Àwa lọ̀tá ara wa, obìnrin lọ̀tá obìnrin.
Ọ̀tá obìnrin lọ.
They'll start giving you instances about how it has happened to them and all that and all that. Yes, they tell you, just to the girls they got raped. So I don't know, they've so internalized it to the point that it's now become a norm. So when it's happened to you, you're not supposed to talk. They'll be like, "Okay, are you ready to face the shame?" In fact, bàtà bá fi máa fún yín ní.
Suppose yeah. Wọ́n tún sọ, wọ́n ní pé tó bá tún lọ sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá máa sọ pé, "Come out for here, you no like am when you am, you no enjoy am, come out for here."
Yes, now.
Ṣó dá bẹ́ẹ̀? Àwọn tó dá ọ̀rọ̀ bóyá wọ́n máa protect wa.
Àwọn ọlọ́pàá gan, they themselves they do.
Hell, hell.
And there are so many inmates that get harassed now. Yes, female inmates.
Ah, OMG, is this right? This is not right. What message are they passing across to àwọn ọmọ ọlọ́mọ? Nísìnyí, ṣàṣàlẹ̀ máa rí àwọn obìnrin tó máa rape, tó máa come out, tó rape àwọn. Shame, a stigmatization, a public, they don't want to come out and say it because ẹ máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, ẹ máa blame victim. Èmi ò tí ì rí tí ẹ ti blame victim.
Ah, wọ́n ṣe o. There was a lady when I was growing up that time.
Wọ́n ṣe
I was young, but mo rántí the experience stuck in my head. Ó lọ́mọ kan, ọmọ yẹn, I think she should be around 15, 16 at the time, though I was younger. I was younger than her then. So wọ́n rape ọmọ yẹn, àwọn parents ẹ̀ ti wá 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 for the whole evening, wọ́n rí. So the following morning, ọmọ yẹn wá ń rìn, ó ń ṣàrọ̀rá ń gẹ̀dì bọ̀ and she was bleeding. Àwọn èèyàn wá dúró síwájú táwọn àwọ̀ wọn ní, ah, ṣe ló àwọn ti fipá bọ́ ọmọ yìí sùn ni o. Wọ́n dẹ̀ wọlé.
Ooh. Nítorí ẹ, àwọn obìnrin, àwa ìyá, tá a bá ní àwọn ọmọ obìnrin, ẹ jẹ́ ká máa kọ́ wọn láti kékeré. Ṣé rí àwọn ẹlòmíì máa sọ wípé they don't want to talk sex to their about you know to their kids. They don't want to introduce them.
Hey.
Ayé àtijọ́, let your girls know that nobody can touch you here. Nobody can touch you here. Don't allow any uncle. And the most important thing is that àwọn tó máa ń rape àwọn ọmọdé, tó bá àwọn perverts yẹn, àwọn family members, àwọn close relatives, àwọn ló máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀, ló máa ń ṣe pẹ̀lú àwọn ọmọdé. Let them uncle cannot touch you here. Uncle this there.
My own situation, it was a very close relation. We are not It was really wọ́n ṣe family member o.
Even with boys, àwọn boys náà, àwọn ọmọkùnrin àtàwọn ọkùnrin abuse tó ń so kí n má sọ.
My own case, the first time I was abused, mine did not happen with outsider. Mi ní sọ pé insider no, but it's a neighbor to to my one of my cousins. Do you understand? So and now these ẹ̀gbọ́n ẹ̀gbọ́n people wey go see tó máa ń rán wá ṣẹ́.
Right. Àwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, àwọn ló ń ṣe ló ń take advantage. Àwọn ló máa ń take advantage.
Exactly. Àwọn ni, and it was such a it's such a
Are you crying?
the unfortunate ma no
Don't cry o.
The unfortunate scenario is that these people tó bá ti ṣe, they know they can get away with it. That is why they do it.
Nǹkan tí mi ò like nìyẹn. They think they can get away with it. Because
They know it's not like they think they know they can get away with it because àti ẹ̀dí pé internet ẹ̀ jẹ́ káwọn èèyàn wà aware ẹ̀ sìn.
why? Eh?
When I was growing up, who I won't tell?
Nobody.
I couldn't tell anyone.
For me, I want to say something. I just want to ask you, after the rape, how was your relationship from there, from there with men? How did it affect you after the rape?
Okay. In my own case, because I wasn't close to my mom at the time.
You see?
So I couldn't tell my, because my mom was a tiger. You dare not. So I don't even know how to tell her such. Because when I got home late and she beat me. So I just couldn't want to be that taking me pé kan báyìí ló ṣẹlẹ̀ o or something. So mo kàn ṣáà fi ṣe ìsọnù ẹ̀kú. So when it was affecting me in school, so one of my seniors then, I now told one of my seniors, and it was this lady that was like, "Oh, I'm sorry about what happened though, but how was it? But how was it?" Oh no, like, a 12-year-old start trusting someone like 16-year-old.
That is so humiliating.
Most of us are still children.
You
No, I was 12, yeah. Yes.
Oh, sorry to hear that. Oh my God.
I was 12. I was 12 when it happened.
Oh my God. Wow.
So when I told this my senior, in fact, I wish I could see that lady again. Tí bá dẹ̀ rí wọn, I would like to school her. That there are some things you did to my life wey be say I can never ever forget. That you spoil everything like this. So then he was like, I think she knew the guy. So she went to meet the guy that why would you do something like this? And I was like, oh, that he has always liked the girl. Sure, you understand? So my senior now came out to tell me that, okay, that the guy is sorry. I wouldn't mind if we can continue.
Insult upon injury. Put salt inside injury. The wound, salt. That is perfect.
So
Seriously.
it was crazy. So because of that, I withdrew from her till now. Mi ò lọ́rẹ̀ẹ́ obìnrin tí mo súnmọ́ súnmọ́ bẹ́ẹ̀ yẹn. So because of that, I said, I don't know, it made me so ó wá jẹ́ kí n wá as in, ó wá shift the attention me to the opposite sex.
Sọkùnrin. Ọkùnrin tó hàn tẹ àwọn tó hàn tẹ yẹn ló wá tún ní relationship pẹ̀lú.
Exactly.
Wow.
Exactly, like as friends. Sure, you understand?
His friends.
As friends. So
Play out. How was your relationship after the incident with men generally? Were you,
I couldn't really trust them. So I did not really have a steady, in fact, for like close to 12, 13 years, I didn't have a steady relationship.
it affected you psychologically?
I couldn't keep a relationship, yes.
There was no counseling. There was nothing, no therapy, nothing for.
Who won't give you that one? Who won't give you that one for Naija? Even the only time I opened up to somebody, the person also wanted to do. So
Wow.
yeah, I'm telling you.
OMG. I'm so sorry to hear this.
So it's just it's a pity in this side of the country, especially my area, my environment.
Wow.
Nobody takes such seriously. Àwọn tó too close sí fún as in people that are close to S-track.
That's where the problem is. People, àwọn èèyàn, yes, we need to láti give awareness.
Àwọn tó too close.
People láti mọ̀ wípé these things ó ń ṣẹlẹ̀. Nígbà tí you giving your own, look at you, you told your story. And I feel so sorry. I feel so, I don't know, I feel for you. Do you know what I mean? Like there was nobody to talk to after the incident, no, nobody to counsel you.
I think that nǹkan méjì lèmi mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀, right? Is either the girl becomes a, should I say, becomes, I don't want to call it nymphomaniac.
Please call it nymphomania. Yes.
So
Because láti stage, not were introduced, not first there. You oh my God.
it's either the girl becomes nymphomaniac or kó máa sá, kó tiẹ̀ má fẹ́.
Oh my God.
Exactly, kó tiẹ̀ má fẹ́ at all. So both ways, it affects the life of the girl child.
Could never be the same. Someone that was raped.
Kò lè ever the same. That is it.
Ah. Oh my God.
So because I started having sex early, because of that, it exposed me to a lot of things I shouldn't have.
Ah. Oh, bless you.
Exactly. So in fact, before I could, till now, I couldn't really date my age, people around my age group.
Oh, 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 because of the experience you had, it was with someone older than you.
I can't.
Oh my God, bless your heart for me.
Exactly. So because of that, it's so deep. It's crazy. The other day we had that conversation.
I know.
I was just thinking about the whole thing and I was crying. I was like, why? Because this is, you keep having trauma after trauma after trauma after trauma. And all of these,
You needed someone to speak with you, to counsel you, because you were messed up. You needed one.
yeah.
And there was,
I could remember in my family, they noticed, but nobody could come forward and sit me down and say, "Okay, you are doing this." So what they just want to know is, ó ti bẹ̀rẹ̀, ìwọ náà ti ṣe ṣekúṣe àbí? Ìwọ náà ti ṣe kíníkan kíníkan àbí? The way they chastise children. Well, ká má lọ kó HIV wá, kò sẹ́ni tó ní HIV family wa o. Stuff like that. So when you say something to a girl, you don't even know. It's not normal for a girl of 15, 16, 17, 18, kó máa wà sexually engaged with anybody. It's not normal. So once you notice something like that is happening, you're supposed to call the girl.
wow.
What is going on with you? Kí ló ń ṣẹlẹ̀? But because you think the best way is to start shouting, screaming, ó máa sá.
Wow. For me, you grew up very fast. At age 12, you grew up because of what happened to you, the incident.
Yeah.
How did it affect you? Like communication, passing through your stages in life, through your primary education, secondary education.
I was in secondary school.
Okay.
I was already in secondary school at 12.
12. Oh, yes, I was in secondary school as well. Yeah.
Yes, I was already in secondary school at 12.
Or secondary school, age 10.
So, and what now made it worse? What made it worse was I have a friend who the father and the mom are no longer together then. So, and she had a step mom.
Okay.
So I think the stepmom was kind of strict.
Okay. Okay.
So she really didn't really like going home. Tá bá tètè ṣetán school bẹ́ẹ̀ yẹn, ó máa fẹ́ ká chill and all of that. So I think àwọn bọ̀dá àdúgbò now started taking advantage of that one too.
Ah. Oh God.
And she was younger than me.
Oh God.
I think she was 10 at the time, but she looked bigger.
Ah. Ṣe rí nítorí pé àwọn ọmọbìnrin a máa ń tètè gúnyàn. Tẹ bá rí àwọn ọmọ 7 years old, wọ́n ti gúnyàn, wọ́n ti ní kíni, àwọn pervert, wọ́n wà ń ta ń bẹ̀ yẹn, they want to take advantage. Àwọn obìnrin láti kẹ́kọ̀ọ́ láti máa wo àwọn ọmọ wa. Ẹ jẹ́ má máa ní àwọn ọmọ wa, bójú ọkùnrin bójú obìnrin, nítorí wọ́n ṣe fáwọn ọmọ ọkùnrin náà. Wọ́n ṣe é fáwọn ọmọ ọkùnrin. Ẹ jẹ́ máa ṣọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ engage pẹ̀lú wọn. Ẹ jọ̀ọ́, ẹ tó bá ti bímọ, ẹ má fi pé àwọn ọmọ yìí kéré, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ má jẹ́ kó fọwọ́ kàn yín níbí, ẹ má jẹ́ kọ́kùnrin kankan fọwọ́ kàn yín níbí. Ẹ sọ fún mi tó bá wá bá yín, tọkùnrin kan bá fọwọ́ kàn yín bí, tó bá ní kẹ́ wá pàdé òun, tó gbé yín sórí ẹsẹ̀, ẹ sọ ẹ má gbà, ẹ wọ́n sọ fún mi, nǹkan táwọn ìyá tí wọ́n sọ fún àwa nìyẹn. Wípé ẹ má jẹ́ kọ́kùnrin gbé yín sẹ́sẹ̀, ẹ má jẹ́ kí bọ̀dá kankan gbé yín sẹ́sẹ̀, ẹ má jẹ́ kí wọ́n fọwọ́ kàn yín bíbá. Ó jẹ́ ká máa sọ fún àwọn ọmọ wa lóòrèkóòrè, ìjọ ọmọkùnrin ni, ìjọ ọmọbìnrin ni, nítorí àwọn èṣù wà ń ta. There are perverts out there that want to take advantage of these kids.
So back to your question, you asked that how has it affected me?
Ah, yes.
The thing is, I couldn't stay without being in a romantic relationship for a long time.
Oh my God. Oh,
So if this person is breaking up with me, I'm looking for another person to be attached to because I had a very low self-esteem.
oh God.
A very low, like very, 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 very low. I looked so confident, outspoken, and all of that. That was just a defense to what I lacked. So people, yeah.
Yeah, that's a point.
Yes, exactly. That's a facade. So people really didn't know. But at the time, I was suffering from a very, very crazy low self-esteem.
Oh, bless you.
So because of that, a lot of things has happened and all that. You know, have you ever been in a situation where someone took advantage of you, raped you, and spat on you? It's tough.
Oh, I know, I know. It's there.
Tough. Yeah.
It keeps coming back. It's trauma. You were traumatized.
Exactly.
That was what I was saying. You needed counseling. You needed to be taken care of properly. And you didn't get that care. You grew up yourself. You grew up yourself.
Exactly. I grew up myself. That is it. So because of that, I was so needy. Like I needed to be accepted, I needed to be loved, and all of that. And the people that were available to give that, at least that love, were guys, older men.
Oh, oh my God.
Yeah.
They filled in the gap.
So it was from this person to this person to this person till I grew up. Like, I think that was when I was in university.
Ah,
So when I was in like 100 level, 200 level, I started getting comfort in solitude. Like
yeah.
now I can stay for 2-3 years without dating anybody. I'll be okay. I'll be fine because I just discovered that, you've been through a lot, you've seen it all.
Good. Oh, it didn't make you don't, as in pé o fẹ́ ní ọkùnrin o fẹ́ ṣé nísìkò o tọkùnrin bá wá o máa date
The reverse was the case.
then.
So the reverse was the case at the time. Because I could remember when they make other altar calls in church, I was always going for altar call because I would promise God that, God, oh, Lord, this time I'm not going to have sex with anybody again.
Wow.
As a teenager. Then I will go and they'll call another this thing. I will like, God, I've done it. I'm sorry.
Oh, oh,
And all those things. The more I tried, I really tried. I wanted it to stop. I wanted to stop seeing them.
oh,
I wanted to stop doing it. But I couldn't because they were like, the solace to the,
oh. I know, because that was the thing you knew. That was the only thing that could bring comfort.
yeah.
That was the thing that was your comfort. And that was a wrong kind of comfort. But you didn't, there was no help.
There was no help. So it now became a point that it came to a point where I started getting confident. I knew a lot about sex already as an 18-year-old girl. There's only one time about sex, yeah, I don't know. Okay, you get so it became so serious, and what was that? So it became so serious, and I was like, okay, so what do we do? What do we do? How do we settle this? This whole thing? But there is really nobody to really share these things with. So at the end of the day, I started reading.
No.
So, I started reading and, I'll practice the stuff and all of that. Sometimes I would still fail at it. Yeah, then there are times I would just encourage myself, like, you can do this and all of that and all of that and all of that. It's not as if I'm not completely out of it.
Bless you. So now as an adult, how have you helped yourself? Have you reached out to, organizations, therapists for future, relationships? So you can, I know it's not easy. It keeps coming.
This is the first time I would say it publicly.
How? Oh, bless you. And I really appreciate it that you're saying
I have never, and the reason I'm doing this is because I have always wanted to talk about it. Like, this thing is real.
it's real.
And when you see young girls, most young girls are lucky. Oh, mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. God really helped me. I had my first abortion as a teenager.
Your first what?
Abortion as a teenager. So I'm always like, people are not, most girls are not as lucky as I am. There are some of them that aborted and died. Some people still, in fact, as teenagers, wọ́n ti bímọ méjì mẹ́ta fún abuser wọn.
Whilst I was friends that we lost through, whilst I was growing up back home in Nigeria, I had some friends that I lost through abortion, quack doctors, and they died through the procedure.
Ma? Sherry, there's one thing I want parents to know. Tó bá rí ọmọ kékeré tó jóbìnrin, tó bá rí pé ó ti ń dóko, eléyìí tó fi máa bá wí pé ọmọ burúkú ni ẹ́, kíní kan kíní kan, ó ti ti kékeré ṣe lè, ó ti ti kékeré ṣe yẹn. They should bring the girl in. Something has happened. Something has happened.
Oh,
Yes. So when you chase her out, you chase her into the hands of the abuser.
yes.
And it continues.
Ó jẹ́ kí awareness wà, ká máa jáde, ká máa jẹ́ káwọn èèyàn mọ̀.
Exactly. And it happens rather than shouting, screaming, just, I'm not saying you shouldn't chastise a child. You can, but not a girl of 12, 13-year-old. It's abnormal. It's abnormal. The first thing to do is just call the, even if you just go to any federal hospital where Joy Iboni psychiatric unit thingy, I need to talk to somebody. When you get there, I'm very sure they will have people they can introduce you to that can counsel the child.
So you've managed on your own
But I managed.
without from any therapist, no parents' advice, no comfort.
I'm telling you,
You grew up yourself, like you of it to be able to, as a young woman,
I grew up myself. Literally. But the brighter side of it is that it forced me to grow up.
like that.
Yes.
I get you.
Very, very fast. I could remember when I was in SS2, I was, when my mates, whenever they're talking about sex, I will be the one to enlighten them. Like, okay, oh, sex is not like that. Sex is like this, is like this, is like this, is like this. So they will now be like, oh, this girl, she has spoiled though. She's this one, oh, she's that one, oh. Eventually,
Yeah. Okay, one moment, please. Your son.
okay.
One moment. Sorry, I'm coming. I'll be back. Jacob, come. I don't want you to disturb me. I'm doing live show. Yeah, go and give it to Daddy to help you out. Okay. Ah! Stop screaming, Josh. Sorry. I'm sorry. Sorry.
So eventually, it forced me to grow up because I started reading books, books that I shouldn't have been reading, because I really needed something.
Oh my God.
So it opened my mind.
Ojú ẹ̀ ti là kọjá because ńgbà yẹn o need èèyàn tó máa counsel, o need èèyàn tó máa understand, tó máa sọ fún kò sí àyẹ̀ ń já àwọn parents wa láyé ìgbà yẹn, the way tó ṣe máa ń ṣe nǹkan, ayé máa já, ò lè bá wọn sọ̀rọ̀.
Exactly.
Lè wọn sọ̀rọ̀ nǹkan tí ò dẹ̀ kọ́
So àwọn mates mi don't go through similar things nígbà yẹn. I now became like a mother. Like what I lack,
you
I started giving it to them.
Oh, bless you.
So when people were like, oh, this one, oh, I'll be like, don't mind them, come. Let's talk.
Oh,
So when they are sharing their own experiences, I'll be like, I understand, I've been there.
oh.
Way back as 17, 18. So, and it has been helping a lot of people, even guys. I've met a lot of guys that had similar experiences. But because I've been there, so I'm not judgmental. So that is one thing.
No,
Yeah, that's another thing.
you don't know where this person is coming from. You can't just judge someone. Ain't right.
So I couldn't get judgmental. I couldn't judge anybody.
Because I've been there and I know how it is to judge people in that situation. So people got more comfortable talking to me about anything relating to sex, their sexual insecurities. I became an expert.
Oh my God. Oh my God.
Yeah.
So have you searched, if I don't know what to say, like any organization that you can go and work together, you've been through that. And what the message we were trying to pass out today, that younger girls, the younger ones will not go through what you went through.
Yeah.
So the chain, that chain, we can just break the chain like that.
Yes, because yeah.
Create awareness. Is there anything, any organization in Nigeria that, because I've got a friend, a counselor, Counselor Wemimo. I told you about Counselor. She's always on my, she's my very good friend.
Yeah, you told me about her.
She's a counselor and she counsels. Do you know what I mean? So is there any organization that you've tried getting into to see how you can help?
I've not reached out. I've not really reached out to people, to any organization, because the few times I introduced an organization to somebody, probably I saw something about this organization that deals with similar thing. I'm okay, me love very, but you can try and go. At the end of the day, in Nigeria, most people won't come and income because of the money, not because they have the heart for it. Sure, you understand what I'm saying? So at the end of the day, when the victim, the few I've seen, the few cases I've seen, when the victim tó bá ti lọ, tó bá padà dé, they'll be like they're not really comfortable with that person and all that.
I do.
I'll be like, why? Wọ́n ní the way it was, as in, wọ́n ní ẹlòmíì bó ṣe ń bá àwọn sọ̀rọ̀ and all that, pé kò yàtọ̀ sí àwọn ìyàwó pastors.
Okay.
I'm sorry o, mi bú wọn o.
I get you. I get you.
So these organizations, most of them, they don't really hire professionals. So,
Well, that is bad. And which is bad because I want to say something.
which is,
You've gone through this. My heart, I feel for you, my sister. Like, seriously.
thank you, thank you, ma'am.
I feel for you. Now, what do you think we can do? You're in Nigeria. Down here, we have a body. We have organizations that cater for people like that. Do you know what I mean? But in Nigeria, we get to see lesser, like what you said. They don't know where you want to go through experience here. So tí wọ́n bá jẹ́ tó bá ń bẹ́ lómi sọ̀rọ̀ because ó ti go through experience yẹn, ó máa ẹni yẹn máa ó máa find sólẹ̀ ẹni yẹn máa ní ó máa wà comfortable láti open up fún ẹ because ìwọ ti go through ẹ.
That is it. That experiential advantage.
Yeah.
The fact that, yeah, and oh, well, I got on lack. You can just easily say, oh, I want to be an advocate for rape victims. If you have not been there, you can't relate.
Yes, people, like I used to say to people, when I'm going through something, you say, "I feel you." You can't feel me, sis. Like, you've not walked in my shoes. You don't know what it pinches. Like, seriously, you can just say, "Oh, I feel, you can't feel for me because I know èmi mo mọ nǹkan tí mò ń go through."
Yeah.
You don't understand. So it takes a like-minded person like me to understand what I'm going through at that particular time. Do you know what I mean?
Yeah.
Or you're just being empathetic, like, oh, well, but deep down, I want someone to just way I don't feel.
And it is that pẹ̀lẹ́ that I hate. I don't want to hear pẹ̀lẹ́. So because of that, I know that, see, no matter what I'm going through, I feel not tell you that I'm going through this particular thing because I don't want to hear that pẹ̀lẹ́. So if you cannot prove, if you can't give me a practical solution, so just hold your sympathy. I don't want it.
Níbí báyìí, irú ibẹ̀ yẹn, wọ́n ilé ọ̀dọ̀ wa bí báyìí, wọ́n máa ní organization tó jẹ́ pé àwọn rape victims, wọ́n máa wà together, wọ́n ní group, wọ́n ní organization tó máa meet up, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa ṣe gbogbo ẹ̀ from there. You get? So irú body yẹn ní Nigeria, I don't know, maybe we have, and if we
Oh, Aleppo, but not in, I don't think it's in Osun State.
can we, I and you start something like that?
Of course, yes. Yes, I'm open to it. I've always wanted to, because when I was in, I think 300 level, a girl was raped. So I noticed, because she withdrew, she's Ọmọ department mi ni. Nobody knew about this. First time I'll be talking about it. So I just noticed pé nǹkan tó ṣe girl yìí no be nǹkan kan ti ṣẹlẹ̀. So wọ́n open up fún mi pé president hostel òun ló rape òun and ó ti wọ́ nínú ara, so she and now all these SU girls. So I now sat down and that's the only time I get to talk about my own experiences. Like, okay, I've been there before, this and this and this and this is what happened and all of that. So then she talked about an abortion, that she had an abortion recently. I was like, even me.
Yeah.
I was like, even me. Because of what yarí ó lóun ò fẹ́ and all that. Èmi náà ní àpé even me.
Abuse is
Ṣé èmi náà ṣe?
too much. Ah, kí ló dáa? This abuse is too much mentally. Kò sínú máa affect èèyàn. Even tó bá rape èèyàn gan, tó bá harass ẹ, molestation, gbogbo kí ni ṣì wà lọ́pọ̀ èèyàn. It will always flashbacks. Ó máa máa wá, and the more the flashbacks bá wá dá.
You still be feeling those touches as if it's happening now. It is that traumatic.
I know. No.
It is that traumatic. You like you can still perceive their body odor as fresh as ever.
Oh my God, really?
Like it just happened.
It will brain ó máa wà brain níbẹ̀ lèèyàn ti di àwọn experts, àwọn psychologists, àwọn counselors.
It's sick. It's sick.
Wọ́n ká ní bíbá yìí ni wọ́n máa wọ́n ní kíní fún gbogbo nǹkan tẹ́ need, wọ́n ní bíbá yìí. Ó máa go through kíní, wọ́n máa direct ẹ, ó máa ṣe kíní, wọ́n máa help ẹ come through like that. They will never leave you, never leave you alone. But in Nigeria,
If you are going to do this kind of thing, I would love for us to work with the secondary school students.
do you know what
They get educated. They get educated about premarital sex and all that, but they don't prepare them for real life experiences.
Do you know what you're going to do for me?
Okay, ma.
I want to go to, let's go back to the table. Let's go back and draw something out.
Okay, ma.
And we're discussing about that. It's something that I want to take upon. I'm quite interested in that.
Okay, ma.
Do you know what I mean? You see, you start from secondary school girl.
Secondary schools. Yeah.
Ló ti máa ibẹ̀ láti secondary, primary, primary six, primary 5 to 6, wọ́n JSS 1, JSS 2, vulnerable.
Campaign. Yes. Exactly. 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 Because hey, sis, nǹkan ṣẹlẹ̀.
You have the platform, I have the platform.
Yes. We both do. Yeah, that's true.
We can work together.
Yes, we can.
Have a charity organization towards our ọmọ yẹn. We need to work. If that's going to be, I've been working on some projects. I have some projects I'm doing in Nigeria, but this will be another one. So about use our platform to do it.
Okay, ma. Thank you, ma. Yes. No problem, ma. No problem. Especially the children in the rural areas.
Okay.
They're going through a lot.
Wow. I know.
Ẹ máa rọ́mọ mi, age 13, age 14, ó máa ti pọn ọmọ.
Poverty.
And tẹ́ bá máa ní, I know, tẹ́ bá máa ní, kí ni ọkọ ẹ̀dá ẹ máa rí bàbá kan.
Poverty. Deprived area.
It's so sad.
Oh, I know. I know.
It's so sad. It's so sad.
I read a lot.
It's so sad. Yeah.
I read a lot. I told you, I read a lot. I go to documentaries and things.
Yes.
I engage myself a lot because I love to read. I love to learn more. I just don't, I have brother, kini, more.
Yeah.
So I know I don't feel the way you feel, but I at least more on the yeah, yes, that's what I'm going to say.
At least you have an idea.
So we work on that, our secondary school students, our girls.
Yes.
So for now, we take the girls. So age gap, tá máa mú, bá ṣe máa ṣe, bó ṣe máa máa rí wọn, gbogbo àwọn nǹkan bá ṣe máa máa ṣe, we will talk about that.
Okay.
Àti platform wa tá máa lò. I don't, kí ni mo platform mi? Ẹ̀kọ̀ọ̀kan tí mò ń jáde náà. I don't, we use this as awareness. So that is the project.
Yeah.
Like, let's see how we can help them.
Okay.
You came on the show. I am so Taken aback right now. Gbogbo nǹkan tó jẹ́ kí àwọn government Nigeria kan look into, tí wọ́n tó look into, tó jẹ́ wípé ọ̀rọ̀ owó láti kówó jẹ, politics, gbogbo ẹ̀, gbogbo àwọn nǹkan báyìí, àwọn minister for kìíní, àwọn obìnrin tó wọ́n jáde tó gbogbo àwọn nǹkan báyìí ló jẹ́ kí wọ́n máa ṣe point lórí no bó ṣe máa kó wa jẹ, tó máa ṣàìtó owó, tó máa ṣe gbogbo ẹ̀ ni wọ́n. You know what, our common people, tá à ń ṣe politician, tá à ń ṣe kíní, tá à ń ṣe kíní, tọ́lọ̀ bá fi tiwa nínú, the little help we can render, let's try and, because we are each other's keeper no matter what.
Yes. That's true. That's true.
So I'm so happy.
That's true.
I'm so happy you came on my show. Thank you for honoring me.
Thank you for having me.
My bless you. My God will be with you and comfort you. Ọlọ́run bá mi fún ẹ.
Amen. Amen.
Ọlọ́run bá mi wọ wa tó
Amen. Hello. That's right.
Ọlọ́run. And my heart goes out to all the young, young ladies out there that are experiencing this. There's no one to talk to. They have nobody to rely on. They have nothing, no support system. My heart goes out to them. And hopefully we will do something on this platform and your platform. We will collaborate and do something. I really appreciate this. We'll talk after the show.
Thank you.
You have a lot.
I have to go. You too.
Bye for now.
Thank you, ma.
Bye.
Thank you, thank you, thank you, thank you.
Bye. I'll speak to you after.
Yes, ma.
All right.
Okay, ma.
Yes. If you're just joining us, this is still Tatafo.com with I, Princess Adewonuola, and we've just been speaking with Funmi. Ah, Miss Funmi. Oh my God, you heard from the horse's mouth. You heard everything she said. You know, I felt so I don't know, and I felt for her seriously. And every other person, every other young lady, young woman out there that has gone through this, there's no one to talk to, there's no support system, no organization, nothing, nothing. And you know, this thing called rape, psychologically, ó máa affect wọn mentally, physically, ó máa affect. And stages ni healing yẹn, ó máa go through stages, and there's nobody, kò sí èèyàn tó fẹ́ help wọn. Nobody, ojú ń tì wọ́n láti sọ fún àwọn èèyàn wípé ṣó possible kan rape èèyàn kó wá sọ fún rape, wọ́n rape mi, àyà wọ́n ń já, wọn ò lè sọ, ojú ń tì wọ́n. Wọ́n dẹ̀ need láti kan heal from that. Ẹ gbọ́, young lady sọ pé trauma, òun sì máa ń ní flashback trauma. Ẹ mọ̀ nǹkan tó jẹ́ trauma? Ó ní o ẹni tó defile òun, ẹni tó rape òun, òun sì gbóòórùn ara ẹ̀ kẹlẹ̀ yìí. Ó ti embed, it's embedded in her brain, it's embedded nínú brain ẹ̀, kò lè ever gbàgbé. Ẹ má máa jẹ́ ká máa judge, ẹ má jẹ́ à judge anybody. Let's be each other's keeper. And thank God social media ti wà ń sí, awareness ti wà, àti ń jáde. Jẹ́ ká máa jáde, ká máa sọ. That's the courage. Oh, ẹ wo courage, boldness lẹ́ni yìí wá tó wá sí show mi, because mo ní ṣé ká má ṣe ojú òun fẹ́ jáde kó òun sọ. Èèyàn mélòó òun ó ti dàgbà ń sìn, òun náà ti bímọ, ó ti máa rí, ó ti bímọ, ló ṣe lè jáde sọ. Àìmọye àwọn èèyàn tó ń go through ẹ̀ tí wọn ò lè sọ. Àìmọye àwọn ọmọ kékeré ní èmi yìí sìn, ẹ mọ iye ọmọ obìnrin mélòó tí wọ́n ti máa rape, tí wọ́n ti máa defile, tí ò ní lè sọ fún èèyàn kankan, kò lè sọ fún òbí ẹ̀ lé, àyẹ̀ ń já because wọ́n tún máa nà án ni. Àwọn ará àdúgbò, aráalé, wọ́n á tún fi ṣe yẹ̀yẹ́. Á wá keep ẹ̀, á máa jẹ́ nínú òun náà máa fi ń di nymphomania. Ẹ mọ̀ nǹkan tó jẹ́ nymphomania? Nympho, àwọn tó jẹ́ wípé wọ́n máa ń wá ọkùnrin ní ìgbà gbogbo tó máa bá wọn ní àṣepọ̀, nítorí pé kí ni? Ní tender age yẹn, wọ́n ti jábàálẹ̀ wọn. Ní tender age yẹn, wọ́n ti fi nǹkan tí ò jẹ́ brain wọn ò tí ì lè process nǹkan tí wọ́n encounter yẹn, so ó ti wà nínú system wọn. Wọ́n wá ń wá, wọ́n máa máa wá, wọ́n máa máa wá. Lẹ́ máa rí àwọn ẹlòmíì ló máa máa wá ọkùnrin kiri. Ẹ béèrè, tẹ́ bá rí àwọn obìnrin tó ń ṣe ránù ṣe ránù, ẹ tiẹ̀ jókòó kẹ́ béèrè wípé kẹ́yìn tiẹ̀ wò ó wípé bóyá ẹni yìí, bóyá ó ti go through nǹkan kan ní kékeré tó ń jẹ́ kó máa lọ káàkiri bẹ́ẹ̀ yẹn. Àwọn ẹlòmíì kẹ̀, ó máa switch off ní, wọn ò ní fẹ́ kọ́kùnrin fọ́ ọkọ̀ àwọn mọ́. Wọ́n máa ń ní problem pẹ̀lú relationships. Inú wọn máa bí ọkọ tó bá fẹ́ wípé kò ń jẹ́ káwọn súnmọ́, because trauma yẹn yìí wà ní orí, àmà imagine pé wọ́n tún fẹ́ ṣe fóun. So it's either way, Àwọn míì wọ́n like ẹ̀ jù, àwọn míì wọ́n zero mind wọn. So ó máa affect wọn long term, tó jẹ́ pé tí pápápá wọn máa rántí ni. So ẹ jọ̀ọ́, as parents, ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ má máa jẹ́ ẹ, okay, there's borderline, ọmọ ìyá, bàbá ọmọ. Àwọn kò tí ẹ̀ yìí sì kí bàbá máa sọ̀rọ̀ nípa irú nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ. Àwa ìyá la lè pe àwọn ọmọ wa ká máa bá wọn sọ, àwọn ọmọ wa obìnrin. Ó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọkùnrin náà. Ẹ má jà ayọ̀ tàwọn ọmọkùnrin náà kúrò. Àwọn pervert wà tó jẹ́ pé they are gunning for kids, tó ń sodomize àwọn ọmọ ọlọ́mọ. Àwọn ìkà tọ́lọ́wọ́n á dẹ̀ máa tú wọn fún. So ẹ jẹ́ à ní relationship, ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ lóòrèkóòrè. Ha, how are you? Is there anything you want to say? Why are you like? Ẹ jẹ́ à read àwọn ọmọ, read them. Òun làwọn òyìnbó máa ń ṣe, wọ́n máa ń read àwọn ọmọ wọn. Ẹ jẹ́ à read wọn. Ẹ jẹ́ à try láti máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ má jẹ́ à máa kó wọn láyà jẹ, kọ́ free láti máa bá wa sọ̀rọ̀, so that irú nǹkan báyìí à ní máa go through ẹ̀. Ẹ́ ó máa ń damage, ó máa ń damage, long term damage ló máa ń ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Anyways, I'm a round up nísìnyí. Thank you for joining in. I really appreciate you, Mr. Badmus, Mr. Babs, my sister Kemi. Thanks for joining in, and thank you so much, so much. I really appreciate you for coming on my show, Miss Funmilayo. I really appreciate you for coming out and saying your truth. Thank you so much. My God will comfort you, like I said. Please do not forget Just Fabulous Princess Couture. We have so many things going on right now. We have our spring summer collections in, t-shirts, designer t-shirts like I'm wearing. I've got Valentino, I've got Hermes, I've got Louis Vuitton, I've got YSL, Yves Saint Laurent. I've got so many nice stuff for spring summer collections. And I've got your lovely, lovely sandals, your gladiator sandals, your normal sandals, your espadrilles. I've got your bags, crossbody bags, clutches, tote bags, shoulder bags. I've got jewelries as well. The bogus one they're wearing, the big, nice ones they're wearing now, and the very cute ones as well. And frames as well. I've got this kind of frames, the clear ones, different sizes and shapes, lovely bogus one. This is what is in now. This is what they're wearing. Like this one is, I had to put my prescription in it. I took it to my optician, and I just bought the frame, and so you can always buy frames. I sold some yesterday. Lovely. I got some lovely, lovely plain like this. Like you can even wear, even though you don't wear glasses normally, you can just wear plain one. Tí ó ṣe pé kò sí prescription. Tó bá fẹ́ kọ́ bẹ́ẹ̀ prescription sí, wàá mú lọ fún optician ẹ̀, á dẹ̀ bẹ̀ fi sí. I have them, and I have the normal designer ones, the Gucci and all that. I have them. Please go on my page, Just Fabulous Princess Couture. That is our Instagram handle. And we also do your personal shopping as well. If you want to sit at the comfort of your home, you don't want to go out and do the shopping, we are here for you. We are quite affordable and we do genuine stuff. Thank you so much for joining in. This is Princess Adewonuola, Tatafo.com. God willing, I shall be, joining you next week, 5 p.m. as usual at Tatafo Live. Before then, have a lovely, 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 lovely weekend. Bye for now. Bye.